Ìṣẹ́gun fún mi rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó tún mú mi rìn ní àtàfà nípa agbára rẹ. Ọ̀sẹ̀ tuntun mẹ́ta tó ń wọ̀ lọ pẹ̀lú agbára rẹ, ó tún mú mi wọnú rẹ láti lọ ṣe rere, láti lọ rógo, láti lọ tayọ, láti lọ gbinlẹ̀ ní rere nínú ògo, láti lọ ju àti ẹ̀wá. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Èmi mọ rírì rẹ nínú ayé mi, mo ní ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ rẹ. Ìrìn àjò ṣe yìí ní ìwọ náà nínú agbára rẹ tó ga jùlọ. Àní o mú mi rí àyè nínú rẹ, o bùkún mi nínú rẹ, o dá mi láre nínú rẹ, o sọ̀rọ̀ mi dáyọ̀ nínú rẹ, o ṣe tèmi ní àṣepé nínú rẹ ní gbogbo ọ̀nà. Ìwọ gbé mi ga nínú rẹ, o jẹ́ kí n rí àánú gbà, o jẹ́ kí n rí oore ọ̀fẹ́ gbà, o jẹ́ kí n rí ojú rẹ gbà láì wo tiwa gbogbo àti ẹ̀ṣẹ̀ mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Èmi àìní èmi máa ń bẹ̀rù ní gbogbo ọ̀nà, mo sọ wípé ṣe. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún àní fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mo mú lọ nípa agbára àti àṣẹ rẹ láti lọ ṣe rere, láti lọ rógolo, láti lọ tayọ, àní láti lọ mọ lékè sáá, àní láti lọ mọ borí, láti mọ borí gbà gbogbo, àní láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo ńlá bọ́lá nígbà gbogbo, láti mọ gbilẹ̀ fún rere nínú ògo pápátá, àní láti mọ ṣe rere ìtẹ́nìkẹ́ni òṣèré nínú mi, láti mọ rógolo ìtẹ́nìkẹ́ni òrírò nínú mi, àní láti mọ lọ àlùyọ ìtẹ́nìkẹ́ni òṣèré nínú mi, àní láti mú kí gbogbo tíṣe ẹ̀dá ìfowópamọ́ pátá kó tó mọ tẹ̀mí lọ́wọ́ tẹ̀mí lọ́wọ́, àìkí mo sì mọ jẹ́ ológo jù ọdún nípa agbára àti àṣẹ rẹ ìdí gbogbo ògo àyè ó sì mọ jẹ́ tìrẹ ayé. Bàbá ọmọ ṣe ológo jùlọ ìjọba tó bọ́ náà ṣe tuntun mìíràn lọ àti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ àti gbogbo ọ̀nà tó fi jọ lọ́rọ̀ àní bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta náà kọ́ ni. Ògo ni forúkọ rẹ fún gbogbo àṣepọ̀ tó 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 fi ṣe ayé mi ìdí ó sì mọ tẹ̀síwájú tó àgbègbè ẹ̀yìn láyé àti láyé ní ọ̀tún ní ọ̀tún rere. Ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, àní fún gbogbo àwọn oore tí wọ́n tún ṣe láyé nípasẹ̀ oore àdúrà àti ẹ̀kọ́ rẹ àti gbogbo gbogbo tá a tún ṣe. Olúwa ó ṣe bàbá, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Sí ẹ̀yìn rẹ mọ̀ tí mo gbórúkọ rẹ ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ayérayé. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 6, a kà ẹsẹ̀ 53 dé 51. Jòhánù orí 6 ẹsẹ̀ 47 dé 51. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Èmi ni oúnjẹ ìyè. Àwọn baba yín jẹ mánà ní aginjù, wọ́n sì kú. Èyí ni oúnjẹ tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá, kí ènìyàn lè máa jẹ nínú rẹ̀, kí ó má sì kú. Èmi ni oúnjẹ ìyè nì tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Bí ẹnikẹ́ni bá jẹ nínú oúnjẹ yìí, yóò yè títí láéláé. Oúnjẹ náà tí èmi sì fi fún yín ní ara mi fún aráyé. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo mọ ẹni tí mo gbàgbọ́ tí mo sì gbẹ́kẹ̀lé, tí ń ṣe agbára mi, Jésù ti Násárẹ́tì ni. Gbogbo agbára àtakò, òpin dé bá yín, tàbí ṣùgbọ́n ó sì níbẹ̀. Amen. Tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀. Tàbí ṣùgbọ́n kò sí nínú kíni? Nínú wípé kíni gbogbo ìjọba àtakò, ìgbìmọ̀ àtakò, ìkórajọpọ̀ àtakò, gbogbo àwọn ẹ̀mí gbogbo tí ń ṣẹ̀mí búburú ni tí kì í fẹ́ kéèyàn kó ṣe rere kó rògbòrò ni, òpin ti tí kíni ó ti dé bá gbogbo wọn. Lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ayé ẹnìkọ̀ọ̀kan, òpin tí kíni ó ti dé bá gbogbo wọn. Nípasẹ̀ tani? Nípasẹ̀ ìwàsáyé Jésù Kristi, nípasẹ̀ ìfiraẹnirúbọ Jésù Kristi, nípasẹ̀ ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, nípasẹ̀ àní májẹ̀mú tuntun ní tí ikú àtàjẹ́ Jésù Kristi ní àti tó gbé dìde, àti tó gbé dìde láti bá gbogbo ṣíṣe májẹ̀mú gbani jẹ, láti gbogbo ṣíṣe májẹ̀mú gbani run, láti sọ gbogbo májẹ̀mú gbani di ohun asán. Àti ìgbà yẹn ní gbogbo tí ṣe àwọn agbára òkùnkùn, gbogbo tí ṣe ẹ̀mí òkùnkùn, gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ, ogun ẹ̀jẹ̀, gbogbo agbára wọn ṣe kí ni ó ti dópin. Nítorí pé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni ọmọ Ọlọ́run alààyè ó bògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ó wá sí ayé láti wá pa gbogbo tí ń ṣe iṣẹ́ ìṣòro. Èyí tó jẹ́ pé Sátánì àti gbogbo ìjọba àtagbára rẹ̀ wọ́n fi dàgbò, wọ́n fi jàporó, wọ́n fi làkàkà wípé kí ni kí Jésù Kristi ìwàsáyé rẹ̀ kọ́mọ̀sí jẹ́ ṣíṣe, àbí tó bá jẹ́ ṣíṣe náà kọ́mọ̀sí rí àwọn nǹkan tó wá ṣe kọ́mọ̀sí rí ṣe. Ṣùgbọ́n ìtorí pé Ọlọ́run dára lọ́pọ̀lọpọ̀, gbogbo ògo sì jẹ́ tirẹ̀, á rí wípé kí ni Jésù ṣe àṣeyọrí nínú ìrìnàjò ìwàláyé rẹ̀ fún ìgbàlà aráyé. So iṣẹ́ èṣù, Ó dasán, ó dòfo. Ègún, èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo, ó dasán, ó dòfo. Ogun à ń kóni lẹ́rú, à ń kóni lẹ́rù nípa àwọn ohun àtijọ́, ẹ̀jẹ̀ mímu, ìpànìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ṣe kí ni, ó di aláìlágbára, òpin dé bá gbogbo wọn. So èyí tó jẹ́ pé kí ni, gbogbo ìrúbọ èyí tí àwọn ẹni máa ń rú lọ́jọ́ tuntun ní kò ní ipá kankan tó lè ṣe nínú ayé àwọn àyànfẹ́ yẹ, gbogbo ẹnikẹ́ni tó gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀ nítòótọ́ àti ní òdodo. Gbọ́ ohun tó wí ní ibi báyìí. Ó ní, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Lóòótọ́ lóòótọ́ ló ń sọ yìí fún àmì àti ẹ̀yin wípé kí ni, ẹnikẹ́ni tó bá gba òun gbọ́, ẹnikẹ́ni yẹ pé ó wá fún ìgbàlà gbogbo ayé pátápátá, ó rú ṣe sùúrù nítorí ìgbàlà gbogbo ènìyàn. Ó wá sáyé rẹ̀ àti ikú àtàjí rẹ̀ fún ìràpadà ọkàn àwọn ènìyàn sọ́dọ̀ Ọlọ́run ni, mímú gbogbo ènìyàn kúrò nínú oko ẹrú Sátánì àti ìjọba òkùnkùn ni, mú gbogbo ènìyàn kúrò nínú ègún, èpè àti bẹ́ẹ̀ tí pé ìbínú Ọlọ́run ọjọ́ kìíní àná ni, àti tí sọ gbogbo ènìyàn di kíni, àjogún Ọlọ́run, ojúlówó ọmọ Ọlọ́run àti èrò ìjọba ọ̀run paradíṣe, ìyẹn pé orí tẹ̀mímọ́ nínú ìjọba Ọlọ́run lọ́run lọ́run àìní ìkẹyìn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ẹnìkọ̀ọ̀kan bá sí láyé tán. Kì í ṣe láti pé kíni ká tún lè máa wà nínú ìmúnisìn, ìkónilẹ́rú àwọn ẹni òkùnkùn ni pátá, ẹni òkùnkùn kankan. Ṣùgbọ́n gbogbo èèyàn wà tó wá kọ́ ló tún wá gbàlà. Gbogbo ènìyàn kọ́ ló rí ìyè àìnípẹ̀kun, kìkìdá àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gbàgbọ́. Tá bá sọ pé kí àwọn tí wọ́n ń gbàgbọ́, kì í ṣe àwọn tí wọ́n ń gbàgbọ́ ní ẹnu, kì í ṣe àwọn tí wọ́n ń gbàgbọ́ ní ojú lásán, kì í ṣe àwọn tí wọ́n ń gbàgbọ́ nípa ìpè kíni, àìkí wọ́n sàsọ pé èmi náà ṣe kíni, mo jẹ́wọ́ Jésù Kristu Olúwa àti Olùgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ìtẹ̀bọmi tí wọ́n sọ pé náà àwọn jẹ́wọ́ Jésù Kristu Olúwa àti Olùgbàlà, àwọn yípadà nínú ìwà búburú wọn, ṣùgbọ́n tó yẹ pé kíni, ìbábá láàárọ̀ ni. Èyí tó pé wọ́n ti rí ọ̀rẹ́ wọn tóun náà ṣe ìtẹ̀bọmi, àwọn náà ṣe kíni, wọ́n lọ ṣe ìtẹ̀bọmi. Gbọ́, o ò tí ì gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ, ọgbà lórí, nítorí pé kíni, nítorí ẹni tó ṣètẹ̀bọmi tó súnmọ́ ìwọ náà fi lọ ṣe kíni, o fi lọ ṣètẹ̀bọmi. Tó bá yẹ pé nítorí ẹ ló fi lọ ṣètẹ̀bọmi tó sì gbàgbọ́ ní òótọ́ àti òdodo, ó tiẹ̀ san. Ṣùgbọ́n wípé kọ́ máa jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹjọ́ rí òun ṣètẹ̀bọmi, wọ́n dúró, òun ṣètẹ̀bọmi ló fi ṣe kíni, ló fi lọ ṣètẹ̀bọmi. Gbọ́ mi, o sì lára àwọn tó ń sọ pé yóò ṣe kíni, yóò ní ìyè yẹn tí ń sọ yẹn, ìyè àìnípẹ̀kun yẹn. O sì lára àwọn tí ẹ pé kíni, ọ ń bá wí pé kíni, òun ó fún wọn ní oúnjẹ ìyè tí ń ṣe rárá àwọn ìjẹ́ pé wọn ò ní kú mọ́, ìtí wọn ní ìyè àìnípẹ̀kun. Nítorí pé kíni, ara àwọn tí wọ́n jẹ́wọ́ rẹ̀ lẹ́nu lásán ni ó ṣe, kì í ṣe àwọn tí wọ́n jẹ́wọ́ rẹ̀ nínú ọkàn. Gbígba Jésù Kristi gbọ́, jíjẹ́wọ́ Jésù Kristi lóòótọ́ àti lódodo láti inú ọkàn wa ni. Gbígba Jésù Kristi gbọ́, jíjẹ́wọ́ Jésù Kristi lóòótọ́ àti gbọ́dá yẹ pé láti jáwọ́ ní gbogbo tí ń ṣe ohun àtijọ́, láti gbé gbogbo tí ń ṣe, láti gbé ẹ̀dá tuntun wọ̀, òun là ń sọ nípa rẹ̀. Ǹjẹ́ nígbà tó sọ pé ó gba Kristi gbọ́, tó síbẹ̀ sí pé tó jẹ́wọ́ rẹ̀ lóòótọ́ àti lóòótọ́ àti olùgbàlà lóòótọ́ àti lódodo, ìjẹ́ ìwà àwọn àtijọ́ yìí ó ti kúrò lọ́wọ́ rẹ̀? Ṣé títí di sin o tún sí lára àwọn tí ń gbé ọmọ ẹnìkejì rẹ̀ ṣe? Ṣé títí di sin o sí lára àwọn tí ń rẹ́ ọmọ ẹnìkejì jẹ? Ṣé títí di sin o sí lára àwọn tí ń sọ wípé kíni, kò sí tí à ń fi àgbà ṣe bí kò sí ká fi rẹ́ ọmọdé jẹ? Orí ọ̀rọ̀ orí burúkú, kò sí tá à ń fi àgbà, kò sí ohun tá à ń fi àgbà ṣe ju ká fi rẹ́ ọmọdé jẹ. Orí ọ̀rọ̀ wèrè ni mo kà sí. Gbọ́, o ò tí ì gba Kristi lórí wa ṣùgbọ́n so o ò tí ì sí lára àwọn ẹni tó ṣe kíni, tí ó sọ wípé kíni, wọ́n ní ìyè àìnípẹ̀kun nítorí pé wọ́n ń gbàgbọ́. Ìwọ tó gba Kristi gbọ́, tó sì jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà lóòótọ́ àti lódodo, gbọ́ mi, o ò ní bá wọn mọ́ darapọ̀ mọ́ àwọn nǹkan tí ṣe ti ayé. Ọgbọ́n tó wí ni, ó ní ẹ wà nínú ayé ṣùgbọ́n ẹ kì í ṣe ti ayé. So ẹ má ṣe ṣe ohunkóhun kan bí àwọn tí ayé ti ṣe, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ ti tèmi. Ó ní tẹ́ ẹ bá ń ṣe ohun tí mo pa láṣẹ fún yín, tẹ́ ẹ sì rí ìlànà rẹ̀, ẹ ń gbénu mi, èmi sì ń gbénu yín. So èyí tí tó jẹ́ pé kí ni, níwọ̀n bá tí Jésù bá ti ń gbénu ẹ tó ń gbénu rẹ̀, kò sí agbára kan tó tún ní àṣẹ àti ẹ̀tọ́ àti ìpín láti lè mọ yọ lẹ́nu àbí láti mọ ní ọ lára mọ́. Mo tún tẹnu mọ́, mọ rántí gbólóhùn yìí wípé lóòótọ́ àti lódodo ẹ rí ìpọ́njú, ẹ rí ìdojúkọ, ẹ rí wàhálà, ṣùgbọ́n ẹ tújú ká. Ọgbọ́n tó wí nígbà tó sọ fáwọn ọmọ ẹ̀yìn tó fún wọn láṣẹ pé kí wọ́n lọ fún ìrìn rere.
Ó ní mo rán yín lọ sáàárín àwọn ìkookò àti àwọn àké, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, ẹ má ṣe mú nǹkan kan dání, kì yóò sí nǹkan tí yóò ṣe yín, nítorí pé mo wà pẹ̀lú yín. Ètò fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni, kò sí bó ṣe fẹ́ gba Kristi lólúwa àti olùgbàlà rẹ tó, kò sí bó ṣe fẹ́ gbàgbọ́ tó, kò sí bó ṣe fẹ́ rìnrìn pípé tó. Ìyẹn ó sọ pé kó má rí ìṣòro, ìyẹn sọ pé kó má rí ìpọ́njú, ìyẹn sọ pé kó má ní wàhálà, ìyẹn sọ pé kébi ọmọ pa ọ́, ìyẹn sọ pé kó má ta, ìyẹn sọ pé sọ gbogbo wa ló fi mọ́ tajà. Àwọn àkókò kan wà tẹ gbogbo nǹkan yóò dó gbẹngbẹng, yóò wá dàbẹ́ ni wípé kí ni, ó yàgbé ara àbí ó sọ ara pé kò sí ẹnìkankan tí ó fẹ́ gba tirẹ̀. Tẹ gbogbo yóò wà lé kokokoko tí gbogbo yóò mọ̀ dojúrú. Ìwọ kọ́ lẹni àkọ́kọ́. Ó ti ṣẹlẹ̀ sí Jóòbù rí. Ìwọ kọ́ lẹ́ni ìkejì. Ó ti ṣẹlẹ̀ sí Nóà rí. Ìwọ kọ́ lẹ́ni ìkẹta. Òbèdédómù, bẹ́ẹ̀ tí pé Jábésì. Ìwọ kọ́ lẹ́ni àkọ́kọ́, ìwọ kọ́ lẹ́ni kejì, ẹni kẹta, ẹni kẹrin pẹ̀lú. Nọ́mbà tó wà gẹ́gẹ́ bí ọmọ, àmọ́ àwọn èèyàn tó ti ṣẹlẹ̀ ṣáájú. Káwá kò nínú àwọn tinú Bíbélì, àwọn tinú ayé gangan yìí tí a mọ̀, àmọ́ àwọn tá a ka orúkọ wọn. Babalọ́lá agbọ́dọ̀ àmọ́ ọgbọ́dọ̀ lọ wádìí ìtàn wọn. Bàbá àbíyè Orímọládé, gbogbo wọn lọ wádìí ìtàn wọn. Àti tẹ mú àwọn tí wọ́n tún bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, tí wọ́n tún bẹ láyé, lọ wádìí ìtàn wọn. Wọ́n pọ̀ dáadáa lóríṣiríṣi. Ibi tí wọ́n dé lónìí kí wọ́n tó débẹ̀, ó ti ní àwọn ìlàkọjá tí wọ́n là kọjá. Pẹ̀lú bí wọ́n tún ṣe wà ibi tí wọ́n wà náà, ó tún ní àwọn dojúkọ tí wọ́n dojúkọ, ṣùgbọ́n wọn kì í fi hàn ni, wọ́n daṣọ́ bò ni, nítorí pé kí ni, àwọn ni wọ́n wà nípò Ọlọ́run láti mọ ṣe kí ni, láti mọ jẹ́ ìtùnú àti ìmúlọ́kànlé fún gbogbo àwa yòókù. So wọ́n daṣọ bo yòókù títí wọn ni. Ṣùgbọ́n pé mo ní kankan ni wọ́n fàjẹ́ pé fún máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ tí wọ́n bá rí àwọn èèyàn tẹ́ pé gbogbo ìgbà lọ́sàn-án lóru wọ́n lọ́ mọ bá àwọn ìránṣẹ́ Ọlọ́run láti máa rojọ́ fún wọn. Ọmọ ẹ̀pọ̀n gẹ́gẹ́ ní tiẹ̀ ni èèkàn daṣọ bo ni. So kò sí bó ṣe fẹ́ gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ. Mo gba ìpè, mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó lágbára, tó ga, tó tóbi jùlọ. Ìyẹn ó sọ wípé kí ni, ò ní ní ìdojúkọ. Ìdojúkọ rẹ yẹn kò á gbọdọ̀ sọ́dẹ̀ tí ó ṣe kí ni, tí ó sọ pé ọ̀gbọ́ ọ̀gbà Jésù gbọ́ mọ́ àbí ò ṣe ti Jésù mọ́. Gbọ́, gbogbo ìdojúkọ tó ń rí yẹn, máa rántí pé Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni, a rí ìpọ́njú, ṣùgbọ́n ká tújú ká, nítorí pé òun ti ṣẹ́gun ayé, òun wà pẹ̀lú wa nígbà gbogbo. Gbogbo ìdojúkọ yìí, ohun kan tọ́lọ̀ fẹ́ kó yí èmi àti ẹ tí fi ń fàyè rẹ̀ sílẹ̀ ni pé tí fi ṣe bẹ́ẹ̀ ni pé òun ọ̀dà sí tiwa àbí òun ò rí wa ni wípé kí ni, ó fẹ́ fi mí yangàn, ó fẹ́ fi ọ́ yangàn, ó fẹ́ fẹ́ ní kankan wá yangàn, nítorí pé kí ni, Sátánì sọ wípé kí ni, a kò yẹ, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mọ̀ fún Sátánì àti òkùnkùn wípé kí ni, àwa yẹ, mo yẹ, ọ yẹ. Ohun kan tí mo tún fẹ́ kó yọ ni wípé kí ni, kò sẹ́ni tí ó kúrò ní ìpele kan bọ́ sí ìpele mìíràn tí ò ní ní ìdánwò tí ó là kọjá. Èyí lọ sùkúrù lótìtọ́, ṣùgbọ́n ohun kankan bẹ tó yé mi dájúdájú tí mo mọ̀. Kí ọmọ sùkúrù tó kúrò kíláàsì kan bọ́ sínú kíláàsì tó tún ga ju ibi tó wà tẹ́lẹ̀ lọ, yóò ṣèdánwò. Tí ó bá yege nínú ìdánwò yẹn, kíláàsì tó ti kú yẹn, ibẹ̀ náà ló ṣe kí ni o, kíláàsì tó ti wà láti lè wá yẹn, ibẹ̀ náà ló sì tún wà. Wọn ò ní mú bọ́ sínú kíláàsì mìíràn. Èyí tí wọ́n bá lọ fi, ẹ tó bá lọ fi ète ẹ̀tàn àti àrékérekè mú kúrò ní kíláàsì tó wà láì ṣe pé ó yege nínú ìdánwò lọ sínú kíláàsì míì, tó bá dọjọ́ iwájú, yóò padà sunkún rẹ̀, nítorí pé kí ni, gbogbo tó yẹ kó mọ̀ tí ó mọ̀ tí wọ́n fi fi èrú gbé wọnú kíláàsì míì yẹn, yóò padà lè bá. Èyí tó bá tún wá wà nínú kíláàsì kan tí ò yege nínú ìdánwò rẹ̀, tí wọ́n bá tún ṣe ọdún kìíní, ọdún kejì, gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbọ́, ọdún kẹta báyìí, wọ́n padà dá padà sí ìsàlẹ̀ padà. So irú bẹ́ẹ̀ náà ni láàárín àwa àti Ọlọ́run, gbogbo àwọn làkọjá tẹnìkan wá lè mọ ìlàkọjá, gbọ́ mi, ó ti wà ní àkọsílẹ̀ bẹ́ẹ̀. Eléyìí kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu fún ọ àbí kò yẹ kó bọ́ ọ lójijì. Nítorí èyí ló jẹ́ kó sọ wípé kí ni, ní ipòkípò yòówù tẹ́lẹ̀ bá ara yín, ẹ mọ̀ sí kí ni, ẹ mọ̀ yìn mí. Ká mọ̀ gbé òun Ọlọ́run ga, ká mọ̀ kọrin ọpẹ́ sí, ká mọ̀ júbà rẹ̀ lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Nítorí pé kí ni, òun kì í ṣe bí ire ní ṣe. Nítorí pé kí ni, òun kì í fi, kò lè fi wá sílẹ̀ nígbà kankan, ní sẹ́kọ̀ndì kan òun ò ní fi wá sílẹ̀. Ọgbọ́n tó wí ni, ó ní bí mo tilẹ̀ wà nínú ìpọ́njú, òun wà pẹ̀lú mi pẹ̀lú. Kò síbi tí a lè wà, Ọlọ́run ṣe kí ni, ó wà pẹ̀lú wa. Rántí Dáfídì. Sọ́ọ̀lù ọba ń lépa Dáfídì láti pa. Ọlọ́run ò fìgbà kan dẹ̀yìn lẹ́yìn Dáfídì. Rántí, ìwọ kọ́ lẹ́ni àkọ́kọ́, ìwọ kọ́ lẹ́ni ìkẹyìn. Mò ń tẹnumọ́ nígbà gbogbo. Jósẹ́fù, Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù, ṣùgbọ́n kí ni, ó fàyè sílẹ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbogbo. Ẹnìkan kan ní wọn ti wà ronú kan pàápàá láti kí ni, Wọ́n mú wọn jù sínú kòtò, wọ́n parọ́ pé ó ti kú, àti inú kòtò wọ́n tà sí oko ẹrú, àti oko ẹrú kan sọ́kọ́ bí Ọlọ́run wà pẹ̀lú ẹni, Ọlọ́run wà pẹ̀lú ẹni gbogbo yẹn. Mẹ̀kílẹ̀ tọ́lọ́run ò fi mú kúrò nínú oko ẹrú yẹn kọ́ lọ fi jọba tààràtà? Nítorí pé kí ni? Àwọn ìdánwò tó gbọ́dọ̀ là kọjá ni, dandan ni kó la àwọn ìdánwò yẹn kọjá kó tó dé ibi ipò tó dé yẹn láti máa darí gbogbo àgbáyé. Nígbà tó yege, kí ló ṣẹlẹ̀? Joseph padà di ọba, ẹni tó ń pàṣẹ fún gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé wá sọ́dọ̀ rẹ̀ láti wá wárí fún un. Gẹ́gẹ́ bí ìran tọ́lọ́run ti fi hàn, ìran wo lọ́lọ́run ti fi hàn wọ́n náà? Àsọtẹ́lẹ̀ wo lọ́lọ́run ti sọ nípa rẹ̀? Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, fi ṣagbára rẹ̀. Gbọ́ mi, gbogbo tí ṣagbára tako ìdíwọ́, ìnira, ìdènà, ayọ̀lẹ́nu, ègún, èpè, ẹ̀jẹ̀, májẹ̀mú rẹ̀ gbogbo, wọ́n ti di asán, wọ́n ti di òfo, wọn kò ní pàtàkì kankan lórí ayé rẹ̀ mọ́. Ti ìran ni, tàdúgbò ni, tìjọ ni, ti agbègbè ni, ti ibi tó ti dá, àti àwọn kan tó ti jẹ ni, àbí tí àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá, àbí tí o ti dá, àbí tí ẹnì kọ̀ọ̀kan wa ti dá, àwọn tàwọn búburú tá ti ṣe kọjá ni, gbogbo nǹkan wọ̀nyí wọ́n ti di aláìlágbára tó pé kí ni òpin ti dé bá wọn nípa kí ni ìwàsáyé Jésù Kristi, ìrúbọ àti ètùtù tó ṣe, ètí ṣe májẹ̀mú tuntun ní tọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́. Ohun tí èmi àti ẹ̀kan lè ní pé sọ ká mọ̀ sí padà sínú ìwà búburú àti ìjọ yẹn mọ́. Kọ̀tàn síbẹ̀ o. Lẹ́yìn pé tá bá ti gba Jésù tó fún wa ní oúnjẹ ìyè, ó ní òun ní oúnjẹ ìyè. Àwọn baba yín jẹ mánà ní aginjù, wọ́n sì kú. Ìdí sọ ní pé kí ni lẹ́yìn òun kò sí ìgbà ohun kan tá a lè gbẹ́kẹ̀lé àbí tá a lè gbára lé tó lè jẹ́ agbára wa tí yó gbà wá là. Gbọ́, ohun tí ń sọ fún wa ni wípé kí ni, tó bá jẹ́ pé ènìyàn ni, agbára ènìyàn ó ní àlà. Tó bá jẹ́ pé owó rẹ̀ ni, agbára owó tó ní, agbára rẹ̀ ó ní àlà. Àwọn èèyàn máa Yorùbá sábà sọ̀rọ̀ kan wípé kí ni, ohun tó wọ́ bá ṣe tì, ó di àṣegbé. Mọ̀mọ́ sọ pé irọ́ ni, ilẹ̀ ní gbé. Ohun tó bá ṣe tì, ilẹ̀ ní gbé. Mọ̀mọ́ sọ nígbà gbogbo wípé irọ́ ni, àwọn èèyàn gbà. So àmọ́yé gbà tẹ́ pé kí ni àwọn nǹkan tí owó ṣe tì, tẹ́ pé olówó, gbogbo owó tó ní gbọ́dọ̀ sẹ́ni, ó ṣe tì, ojú ti owó, ojú ti olówó, ojú ti gbogbo agbára tó ní, ewé àtegbò tó ní, oògùn tó ní, àwọn sójà tó ní, wọn kò rí ṣe. Ẹni tí ò ní pàápàá lọ́dọ̀ lọ́wọ́ lápò, òun ló sì débẹ̀, ó sì ṣàṣeyọrí rẹ̀ láì ná kọ́bọ̀, láì lo agbára kankan, láì lo ewé àti egbò. Á mọ̀ tó pé ohun tó wó ṣe tì, ilẹ̀ ní gbé. Bàbá làárọ̀, ohun tọ́lọ́run bá ṣe tì ní gbé ilẹ̀. Ọlọ́run sọ pé nǹkan ò lè ṣe ṣe, kò sí nǹkan tó tàn lè dán wò, kò lè ṣe ṣe náà nìyẹn. Ṣùgbọ́n ohun tọ́lọ́run bá ní kó ṣe ṣe, kò sí pàlágùn bẹ̀, ìrọ̀rùn ní bá dé. So mọ́ bá wọn kópa nínú wípé kí ni ohun tó bá ṣe tilẹ̀ ni pé, tó túmọ̀ sí pé kí ni, mọ́ fi ìgbẹ́kẹ̀lé sínú nǹkan mi, sínú ènìyàn, sínú owó, sínú ọlá, sínú ọrọ̀, sínú àwọn dúkìá tí o ní. Mọ́ fi ìgbẹ́kẹ̀lé sínú wípé mo mọ̀ yàn, ẹsẹ̀ mi gùn, ẹsẹ̀ ní kíni, ẹsẹ̀ wo ló gùn lọ́wọ́n? Ṣé ẹsẹ̀ rẹ ó tó bẹ́ẹ̀ tí pé ó tó kìlómítà 5, kìlómítà 1? Kò sí ẹsẹ̀ tó tó kìlómítà 1. Ó sọ pé ẹsẹ̀ rẹ gùn, ibo ló gùn dé? Kò gùn kankan pàápàá. So mọ́ gbẹ́kẹ̀lé ìrìn àjò ẹsẹ̀ rẹ pé ọmọ gbá ọmọ àwọ ọmọ, kò sẹ́ni tó mọ̀ tán. Ṣùgbọ́n gba Ọlọ́run gbọ́, gba Jésù Kristi gbọ́, gbẹ́kẹ̀lé, fi ṣe agbára rẹ. Ó rí wípé kí ni, ojoojúmọ́ ayọ̀ rẹ̀ mọ̀ kún. Kò sórin méjì tó mọ̀ kọ́ nígbà gbogbo wípé èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dùn rárá o, Jésù ló fi fún mi. Ayọ̀ ìgbàlà, ayọ̀ ìgbéga, ayọ̀ ìṣerere, ayọ̀ ògo, ayọ̀ ìbùkún, ayọ̀ ilé ṣíṣí, ayọ̀ mọ́tò tuntun, ayọ̀ iléeṣẹ́ tuntun, ayọ̀ irinṣẹ́ tuntun, ayọ̀ ìrìn àjò ire nínú bàálù, ayọ̀ àní ìgbégbáre lọ́tùn àti lósì, ayọ̀ títayọ nínú ògo, nínú ìran bàbá àti nínú ìran ìyá, ayọ̀ ṣíṣàṣeyọrí ohun gbogbo pátápátá. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dùn rárá o, Jésù ló fi fún mi. Nígbà tó bá gba Jésù Kristi gbọ́ ní òtítọ́ àti lódodo, Tó gbà ní olùgbàlà rẹ ní òtítọ́ àti òdodo, tó fi ìgbẹ́kẹ̀lé rẹ sílẹ̀ ní òtítọ́ àti ní òdodo, ìtọ́jú pé kí ni o kò ní ohun mìíràn tó fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára àti ìgbẹ́kẹ̀lé tó sì gbàgbọ́ nínú rẹ̀ mọ́ lẹ́yìn rẹ̀. Èyí ní orin yìí ní ó máa jẹ́ kíkọ ní ẹnu ẹ nígbà gbogbo, yóò sì mọ lápá rere. Wo ò ní ìdí láti sọ fáwọn èèyàn wípé kí ni ẹ wo orin tó wá ṣe ní ayé mi. Àwọn èèyàn gangan fúnra wọn, wọ́n mọ̀ fojú ara wọn rí, wọ́n sì mọ̀ bọ́ yọ̀, wọ́n mọ̀ bọ́ kí hallelujah sí Ọlọ́run. Wọ́n fẹ́ wọ́n kọ̀ tipátìkú, wọ́n mọ̀ kọrin hallelujah sí Ọlọ́run torí pé kí ni kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ayọ̀ yẹn, oríire yẹn yóò ti ga, yóò ti pọ̀ jù. Ayọ̀ yẹn yóò ti ga, yóò ti pọ̀ jù. Mo fi wọ́n sọ fáwọn èèyàn wípé kí ni tí ẹ bá ṣe pé tó bá ní ìgbéraga láti rẹ̀ wá, kò sí ẹni tí máa ń gbéraga bí owó bá dé. Ṣùgbọ́n kò sí bọ́tọ̀ sí, kò sí ẹni náà láyé tówó bá dé, tọ́lá bá dé, tí gbogbo nǹkan bá dé, nǹkan púpọ̀ ni yó yàtọ̀ nínú ayé rẹ̀. Ìrìn rẹ̀ ó yàtọ̀, ìsọ̀rọ̀sí rẹ̀ ó yàtọ̀, ìwò rẹ̀ ó yàtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni wípé kí ni nígbà tí gbogbo nǹkan bá bọ́ sípò, ọkàn rẹ̀ ó balẹ̀, àwọn nǹkan tóun nìkan ṣe tí ń wọ̀ lọ́rùn kò ní dá ṣe mọ́, yóò kì í sí àwọn ènìyàn tí yóò mọ sanwó fún, tí wọ́n mọ bá ṣe gbé àwọn kan, tí wọ́n bá yanjú àwọn kan. So òun gangan fúnra rẹ̀, ọkàn wà papọ̀ sójú kan náà, yóò àmọ́ ráyè fọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí kò ráyè fún tẹ́lẹ̀. Ìtì mọ́ mu kí yàtọ̀ kọ́ wà ní kì í ṣe ìgbéraga. Ṣùgbọ́n ìgbà tó wọ́ bá tí ọba tí ọlọ́ọ̀bá ti dé, tó wọ́ bá ti dé, nǹkan tó yẹ kéèyàn mẹ́wòó ṣe, ẹnìkan sọ yóò àmọ́ sí kíni, yóò mọ dùn òun nìkan mọ̀ ṣe. Àpẹẹrẹ irú tèmi, èmi ní dùn lẹ́yìn kámẹ́rà, èmi ní lọ sí editing, èmi náà ní sọ kíni, nítorí àwọn ṣègbà nítorí máa ṣàwó. Sọ tọwọ́ tí ọlá bá dé, tí gbogbo ẹ̀ bá wá dé, èmi nìkan náà ṣe kíni, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ mójútó kámẹ́rà, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ mójútó editing, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ mójútó à ń ṣègbà ń ṣàwó. Ìtí mọ̀ mójútó ni wípé kí lọ́kàn Ọlọ́run, ìgbésẹ̀ wo lọ́kàn Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ gbogbo àwọn kan yòókù tó yẹ kí n ráyè fún, tí n ráyè fún, màá bẹ̀rẹ̀ sí ráyè fún. So ìyàtọ̀ tó wà ní ìgbéraga kọ́. So ẹ̀tọ́ bá jẹ́ ní ìgbéraga láti lè nìkan nínú àwọn ìgbéraga, ẹ̀tọ́ bá fi ìgbéraga bọ̀ fúnra rẹ̀, ọwá kù sí ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n mo rọ̀, mo bẹ̀ ọ́, bí Ọlọ́run ṣe ń yí ìtàn ayé rẹ padà sí rere, tọ́lọ́run bẹ́ ṣe ń yí ìtàn ayé padà sí rere, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ kíyèsára, má jẹ́ kí ìgbéraga kó wọ ọ̀rọ̀ wa. Nítorí pé kiri ìgbéraga, ìgbéra sanlẹ̀, ẹ̀tọ́ á gbéraga, Ọlọ́run rẹ̀ lẹ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ̀ sílẹ̀, Ọlọ́run yóò gbéga. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀yìn ní orúkọ ti Jésù Kristi, Jésù Kristi oúnjẹ ìyè, yóò sì mọ fi oúnjẹ ìyè rẹ̀ bọ́ wa nígbà gbogbo, ní gbogbo ìgbà, lọ́rọ̀, láàárọ̀, lọ́sàn-án, alẹ́, ẹran ara rẹ̀ yóò mọ̀ fi bọ́ wa, yóò mọ̀ fi bọ́ wa, ìyè àìnípẹ̀kun yóò sì mọ̀ jẹ́ tiwa. Gẹ́gẹ́ bó ṣe wí, bó ṣe fìdí rẹ̀ múlẹ̀ láí àti láíláí, ajẹ́nigbàlà pátápátá, kì yóò tún sí ogun, ègún, èpè, májẹ̀mú, gbogbo àjọba tagbára àti ẹ̀mí ogun ẹ̀jẹ̀ kan, tàdúgbò ní, tàgbègbè ní, tilé baba, tilé àti ẹbí, tàdúgbò ní, tíbi yóò kó wù kó jẹ́, tàwọn ojú ọ̀nà táàrí gan, tí wọ́n tún ní pàtàkì àṣẹ kankan lórí ayé nìkọ̀ọ̀kan wa mọ́. Òpin dé bá gbogbo wọn pátá lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, lórí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, lórí ilé ẹnìkọ̀ọ̀kan wa, lórí ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, lórí iṣẹ́ ìránṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, lórí oko òṣìṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Òpin dé bá wọn pátá, wọn kò tó ríṣẹ́ ṣe mọ́. Àwa náà a ti bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣeré. Ẹ̀rí rere wa ó bẹ̀rẹ̀ sí pọ̀ pẹ̀lú ògo tó ga tí ó gbẹ tó ń lójú wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Bàbá, fún títóbi àtagbára rẹ ní ayé mi. Ìtorí pé kí ni oúnjẹ ìyè èyí tí kì í di bàjẹ́, kì í sá tí èèyàn jẹ, tí èèyàn fi yè títí ayérayé, tí èèyàn fi jẹ́ ìgbà pátá, wọ́n ti bẹ̀rẹ̀ tó fi bọ́ mi, ó sì mọ́ fi bọ́ mi títí láyé àti ìgbà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, gbọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún oúnjẹ ìyè, èyí tí ṣe ẹran ara Jésù Kristi ni, èyí tí èèyàn jẹ, tí èèyàn fi yè títí ayé àdúgbò kan, èyí tí èèyàn fi kú bá jọ pọ̀ tó bẹ̀rẹ̀ sí fi bọ́ mi, àyè oṣù bọ́ mi títí àti wá lọ. Ìjẹ́ pé ìgbàlà pípé ó ti bọ́ pátá, ìyè pípé pátá ó ti bọ́ pátá, àìníṣe pé ó ti bọ́ pátá, àìní gbogbo tẹ̀lé èmi ó sì mọ yè, èmi ó sì mọ jẹ nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa lẹ́yìn àti láéláé, àdé èmi kì yóò kọ́, èmi kì yóò mọ̀ nira àti àmọ́. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ àtòjọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ dúró lórí ẹsẹ̀ yín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Nítorí pé kí ni àṣepé àròtọ́ ga tí ọ̀lẹ́gbẹ́ tí ò ṣe fowó rà ló tún ti ṣe inú ayé mi lọ́jọ́ tòní, pàápàá jùlọ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé kò tún sí ogun kan, agbára kan àtijọba kan èyí tí ó tún lè ní àṣẹ àti ẹ̀tọ́ kan láti lè mọ sí àtakò, àbí láti lè dá mi dúró, àbí láti dí mi lọ́wọ́ láti mọ ṣe rere, láti mọ ìtúndó ògo bọ́ọ̀lù gbogbo àwọn ọpẹ́ àti ìmí àdúrà pẹ́ dada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo yìn Ọlọ́run ayérayé, àní mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run ayérayé, mo júbà rẹ, Ọlọ́run ayérayé, fún gbogbo àṣepọ̀ tó ga tó tóbi jù tí wọ́n tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní, pàápàá jọ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, kò tó sí ìjọba kan, àní kò tó sí agbára kan, kò tó sẹ́ni kankan, àyè tó tún ní ẹ̀tọ́ àti àṣà àbí ìpè kankan mọ́, àyè láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ọlọ́run fún ayé mi mọ́. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn ní forúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga bọ̀ lórí mo sọ wípé ṣe àyè mo júbà rẹ ojú pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àyè kò tún sẹ́ni náà àti agbára àbí ìjọba kan àbí ègbọ́n ẹgbẹ́ ìgbè kan, àyè bàjẹ́ àbí ẹ̀gẹ̀jẹ̀ ewu ẹ̀jẹ̀ kankan, àbí tí bá tí àbí tí bí tá gbogbo ọ̀rọ̀ tìjọ́, àyè tó tún lè takò mi, tó tún lè yọ mi, tó tún lè dìbò náà mọ́. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ìmọ̀ àtòṣùgbọ́ ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti ọpẹ́ ní forúkọ rẹ. Àìmọ̀ yẹn bàbá gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ rírì oore rẹ, èyí mọ́ títí ẹ, ṣùgbọ́n èmi mo mọ rírì oore Ọlọ́run. Ìlàkọjá tó lè mọ ìlàkọjá kò yẹ kó jọ láti kíni láti mọ rírì oore Ọlọ́run, nítorí pé ìlàkọjá yẹn fún àkókò bíntín ni. So mọ rírì oore Ọlọ́run, nítorí àwa yóò ní jíjà ìtumọ̀ fẹ́ fàyọ nìyẹn o. Wọn mo yó kì í mú jàdá ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo mọ rírì oore nínú ayé mi fún ọ̀tun ọ̀tun tó ń tún mi kí pẹ̀lú agbára rẹ nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ, fún etí rẹ tí kò fìgbà kan wo láti mọ gbọ́ tèmi nígbà gbogbo, láti mọ jẹ́ ìtùnú, láti mọ kọ́ mi àti láti mọ fi ìbéèrè mi fún mi, láti mọ fi ìdáhùn ìbéèrè mi fún mi lójoojúmọ́. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo mọ rírì oore rẹ nínú ayé mi, Ọlọ́run ayérayé. Lèmi ṣe yọ̀, lèmi ṣe ń gbé ọ̀gá, èmi sì mọ gbé ọ̀gá nígbà lọ́jọ́ gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àtọ́gbé, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ní fún orúkọ rẹ, àní fún àwọn ọ̀rọ̀ tó fi mọ́ mi ní ojoojúmọ́ lóòrè lóòrè, èyí tó ṣe bí èjì yẹn, èyí tó fi ṣe agbára mi tó tún gbà gbogbo, èyí fún igbe àti ẹ̀bẹ̀ mi tí wọ́n gbọ́ lójoojúmọ́, àní fún ẹ̀jẹ̀ tí kò láti gbọ́ tèmi, àní fún ọ̀rẹ́ tí kò láti gbà mí. Ìjẹ́ pé òun ṣe agbára fún mi, òun ṣe ìtùnú fún mi, òun ṣe ìgbàlà fún mi lójoojúmọ́, láti mọ̀ mú káyé mi kọ́ mọ kún fún ayọ̀ àti ìgbéra nígbà gbogbo lójoojúmọ́. Àyè àkọjá mi, àní wọ́n jẹ́ agbára fún mi, òun jẹ́ ìtùnú fún mi. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn ènìyàn, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbórúkọ, mo sọ wípé ṣe, àní mo júbà rẹ, mo kan sára sí orúkọ rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́ fún mi, nítorí pé ìbá mọ́ jẹ́ pé wọ́n tì mí lẹ́yìn ni, ta ni èmi? Kí ni mo jẹ́? Níbo pátápátá wọ́n ti ṣe mí báṣubàṣu, ṣùgbọ́n nítorí àtìlẹ́yìn rẹ Ọlọ́run ojoojúmọ́, òun ni ò jẹ́ kójú kó tì mí. Ògo rẹ, ẹwà rẹ, títóbi rẹ nínú ayé mi ló ń jẹ́ kí àwọn ọmọ ṣe kí ni, kí wọ́n mọ ju, kí wọ́n mọ rí mi, kí wọ́n sọ pé àwọn rí ènìyàn. Mo mọ èyí lórí, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ògo sọ wípé o ṣe fàtìlẹ́yìn rẹ ojoojúmọ́, fàtìlẹ́yìn rẹ ìgbà gbogbo, fàtìlẹ́yìn rẹ dóòrè nínú ayé mi, nítorí pé àtìlẹ́yìn rẹ ni òun ló ṣàgbára mi, àyè ló ń dá mi láre, ló jẹ́ kí n mọ tí a ṣe tó jáde nínú rẹ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ, olóore ọ̀fẹ́ o, àmì bàbá, gba ọpẹ́ àti èmi. Ìwọ tó jẹ́ bàbá, gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Bàbá, àyè tó pé bàbá ṣe kí èmi bá fẹ́ sọ, kí èmi fẹ́ wí, àní kí ni mo lè dà, àní kí ni bá ti dà. Olúwa, ọmọ ṣe o fún àtìlẹ́yìn rẹ. Ìwọ bá tí kò yẹ kó ojú kó tì mí, ìwọ bá jẹ́ pé kí àyè òfin tí bàtà pé àtúgbò rẹ̀ kò ní ayé mi, èyí tí òun kọ́ yẹ pé nígbà gbogbo ọjọ́ gbogbo táwọn bá rí mi, àní wọ́n lé ní ọmọ ní sọ pé àwọn rí ènìyàn. Ọlá rẹ ni, ògo rẹ ni wọ́n nára mi, àìtóbi rẹ ni wọ́n nára mi, àìtó sọ pé àwọn rí ènìyàn. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, èmi mọ̀ lórí Olúwa, mo mọ̀ lórí Ọlọ́run ayé, mo mọ̀ lórí àtúntò gba ọpẹ́. Olúwa, gba ìyìn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìwàsáyè rẹ Jésù Kristi, àti ikú àtàjíǹde àti ìyà tí wọ́n jẹ, èyí tí kò já sánsan lórí ayé mi, tó gbà mí pápátá, tó sì mú kí gbogbo tí ṣe òkun àti agbára òkùnkùn àtakò gbogbo ipá kó dópin lórí ayé mi. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó mo mọ rírì rẹ ní ayé mi, Jésù Kristi. Ọlọ́run ayé, mo mọ rírì rẹ ní ayé mi fún ìfẹ́ Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ àtìtù fún ìgbàlà ayé mi, àyè fún wàhálà ayé rẹ Jésù Kristi, àyè láti kú, láti jìyà láì ṣẹ̀ sí torí tèmi. Ìjẹ́ pé ogun kí ògùn kó dé bá gbogbo tí ṣé òkú sáà gbọ́ kùnú ayé mi, èyí tó mú ká pé ikú àti wàhálà rẹ àti ìyà tí ọjà àti àjíǹde rẹ ni àti fẹ́ àrẹ orúkọ ni àríkọ́ lápá lórí ẹ̀mí tí kò já sọ́sọ́ lórí ayé mi. Ìjẹ́ mi náà nífin mo nípìn àyè, mo láyọ̀ àti ìrọ̀fẹ́ àti dídùn àyè, mo ní orí àdúgbà láti lè pín nípinnu rẹ̀. Ìjà yìí mi sì jẹ́ ayé ìgbàlà pátá, èyí tí mo Bọ́ lọ́wọ́ ogun pátápátá, tí mo bọ́ lọ́wọ́ ogun pátápátá, tí mo jẹ́ bọ̀kọ̀ àti egbò àti egbò ẹ̀jẹ̀ gbogbo pátá, ó jẹ́ àgbà lórí ayé mi tí mo sì tẹ́lẹ̀ ayọ̀ nínú rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Nítorí pé àìnípasẹ̀ ìwàsáyè rẹ̀ àti ikú àti àjíǹde rẹ̀, àìlèmí fi jẹ́ ní ìgbàlà, àìlèmí sì jẹ́ ìgbàlà rẹ̀. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ọlọ́run ayérayé, àní fún ìfẹ́ láyé tí wọ́n fi fa Jésù Kristi kalẹ̀, àní fún ìgbà tuntun àgbàlá ayé rẹ̀, ètò sì fún mi lóore ọ̀fẹ́ láti lè jọ́kan láwọn tí ó nípìn nínú ìgbàlà yẹn. Mo sọ wípé o ṣe. Àní mo mọ rírì ìgbàlà yẹn, mo mọ rírì àtọ́jẹ nítorí tèmi, mo mọ rírì ikú tó kú nítorí tèmi, mo mọ rírì gbogbo àwọn ẹ̀sìn tó ṣe nítorí, mo mọ rírì ògo rẹ̀ tó bọ́ sọ̀tọ̀ wá sáyé nítorí tèmi sẹ́. Ògo, ògo ní forúkọ rẹ̀ tẹ́ ẹ̀mí ọmọ yìí ìjọba apẹ̀lẹ̀ ọpẹ̀lẹ̀ lára mi. Àní kí ibo lèmi bá wà, kí lèmi bá mọ́ sọ àwọn agbára òkun, àwọn ègún èpè májẹ̀mú ogun ẹ̀jẹ̀, bó ni mo sì fẹ́ bọ́ lọ́wọ́ wọn? Ogun ẹ̀jẹ̀ gbogbo tàdúgbò tàgbè tìjọ tàwùjọ gbogbo ni mo sì fẹ́ bọ́ lọ́wọ́ wọn? Ọpẹ́lọpẹ́ rẹ ni mo fi bọ́. Mọ sọ wípé o ṣé. Ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dúpẹ́ torí pé kí ni tí gbogbo agbára tó fi ń jọ́lọ́run Jésù, tí gbogbo agbára àtọ́run tó bẹ ní kàwọ́ rẹ ni gbígbòrò èmi gbòòrò, èmi ó tún mọ gbòòrò, tún mọ gbilẹ̀ sí láyé àti láéláé nínú ògo inú rere pátá gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo gbogbo àti ọmọ sọ wípé o ṣe. Ọlọ́run ayé àtòbí ọgbà ọpẹ́ àti ìyìn. Jésù Kristi, gbogbo agbára ti bẹ láyé àti láyé àtọ́run ti bẹ ní kàwọ́ rẹ̀, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àyè tó pé ti gbogbo gbígbàdúrà àti ìrọ̀fẹ́ rẹ̀, àti gbígbòrò èmi bẹ̀rẹ̀ sí gbòòrò ju àti wá lọ, títa èmi bẹ̀rẹ̀ sí ta ju àti wá lọ, lékè bẹ̀rẹ̀ sí lékè ju àti wá lọ, ṣíṣàṣeyọrí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ju àti wá lọ, àní gíga àdé bẹ̀rẹ̀ sí ga ju àti wá lọ. Ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. Àtòbí ṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi bàálẹ̀ gbà àkọ́jọ ọmọ tó láti fi yọ o. Mo sọ wípé o ṣe. Àti tó pé bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí lékè ju àti wá lọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ju àti wá lọ nípa ìgbàlà rẹ̀ àti tóbi rẹ̀ ní ayé mi àti gbogbo agbára tó fi jẹ́ gbogbo agbára yàtọ̀ tó bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi. Ọlọ́run ti gbogbo agbára yàtọ̀ tó fi jẹ́ tó fi wà lókè àwọn tó fi jẹ́ Ọlọ́run ni ó wọ́n mọ̀ sọ wípé ṣé o. Àní fún ìṣẹ́ lọ́kàn lórí ayé mi láti gbogbo láti mú kí n mọ gbòòrò, kí tó mọ gbé, kí tó máa jẹ́ kí tó máa jẹ́ àti wá lọ. Ẹ ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àti ìjọba gba ọpẹ́ àti ìyìn, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àánú ni mo béèrè fún. Ayérayé o, tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run, ó yá bójú rẹ̀ láti orí tèmi wá, ó yá ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá jì mí, ó yá sọ mi di mímọ́ nínú ẹ̀kọ́ láti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, àní mo kò ṣe ohun tí mo béèrè fún ju àánú lọ. Ó yá bójú rẹ̀ láti orí tèmi mọ́ rẹ wá, ó bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àní dárí gbogbo àṣìlẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní nítorí ògo àti ìlógo rẹ̀, àní nítorí ìfẹ́ tó ga tó wá, àní rántí, àní ìfẹ́ tí ò ní pẹ́ tó ní ọ̀tún fi rán bí ọmọ bílẹ̀ kan sọ sínú ayé, àní láti wá kú láti jìyà láti fi ṣe olúwa tuntun fún gbàlà aráyé ni ètò ti fún mi láti rí bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Àní dárí jì mí, wá sọ mi di mímọ́ tí gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run fún ọgbà ìlú tó máa jẹ́ fún Jésù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tún mo béèrè fún bàbá ayérayé, ẹ̀yà túbọ̀ ṣe fún mi ní àkọ́tútù àti wá lọ mímọ́ kí n di mímọ́ pátá ti gbọ́ wá tó fi jọ Ọlọ́run ni. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi, yálà yìí tá a ti kọ àbí tá a kọ àbí tá a tún lè mọ kọ, gbogbo kó di pé parí, àtọwọ́ tí kọ àti ohun tá a fi ń kọ àti ibi tá à ń kọ sí àti ibi àti ohun tá à ń kọ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ni. Àní ní ọ̀tun ní ojoojúmọ́ láí àti láíláí, gbogbo tí ń ṣe àjọba àti agbára àti àṣepé ìka òkùnkùn ni ẹ̀yà kó túbọ̀ mọ́ run, kó tún mọ sọ agbára nù, kó tún mọ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ ju bó ti jẹ́ lọ. Ètò túmọ̀ sí pé wọn ò gbọdọ̀ ní àǹfààní àti lè rúra mọ́ nfi láti jẹ́ ìyọlọ àti ní àkàn fún mi tó pé wọ́n láti rà mí padà, èmi sì dẹni padà nínú ọ̀pá láti gbogbo apá tó fi ń jọ lọ́nà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìrínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni Olúwa ṣe fún ti gbogbo apá tó fi jọ lọ́rùn ni. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́, àní ti pa ti kúkú, gbogbo ohun tí ò fògo fún Ọlọ́run tó wà nínú ayé mi, yálà nínú ọ̀rọ̀, nínú èrò, nínú rìn, nínú ìgbésẹ̀, nínú jíjẹ àbí nínú mímu ni, gbogbo yòókù wù kó jẹ́, èmi ò fẹ́ mi ò ní ṣe tipá ti kúkú wú wọn kò kó tí gbogbo tí mo kó nu ayé mi, pa àwọn ọrùn kó nu ayé mi, fọwọ́n dànù kó nu ayé mi. Eruku kan tó eruku ló kéré jùlọ, àní kọ́mọ̀sì ní àǹfààní àti ráì àti ṣẹ́kù nínú ayé mi, káyé mi kò di mọ́ pátá fògùn àti ìlógo rẹ. Ntọ́wá dàbí ẹni pé gbogbo ojú ayé mi fògùn àti ìlógo rẹ, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn, fún ọkàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní fún ìlú gbogbo, fún àgbáyé gangan lápapọ̀. Ìjọba ọ̀run paríparí ẹ̀ kọ́mọ̀sì bọ́sọ̀ nítorí pé kíni èwo rí kíni wípé kíni Kéèyàn ó jèrè ọkàn àwọn ènìyàn, kẹ́ni tó jèrè ọkàn àwọn ènìyàn gangan kó wá sòjọba ọ̀run. Èyí ni máa ń jẹ́ ohun kan tí máa ń já mi láyà ní gbogbo àpòpò nígbà tí wọ́n bá wò wípé èmi gangan ni wọ́n máa ṣe pápápápápá níwájú ènìyàn, káwọn èèyàn tó máa ṣe pápápápá níwájú wọn kí wọ́n á dẹni ìjọba ọ̀run, kémi gẹ́gẹ́ ká má dẹni ìjọba ọ̀run. Eléyìí èyí máa ń já mi láyà ní gbogbo ìgbà, nítorí pé gàtí kọ́ wípé ẹni tó ń kọ́ ni àwọn olùkọ́ni ni wọ́n jẹ̀bi jù. Ọlọ́run ọ̀yá mímí máa ti tiẹ̀ béèrè Olúwa pàtàkì ìjọba kó má bọ̀ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkótó bàbá tó sọ yá ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run dá mi láre, jẹ́ kí n mọ́ dára rẹ̀ gbà, kí sì mọ́ jẹ́ dára rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga tí yóò dáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo àtọ̀nà rẹ̀, jẹ́ kí tó bọ̀ wọ́n rí àbò ṣe rí gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní mo béèrè fún bàbá, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ iyebíye ní ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ ìràpadà ni ètí ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú tuntun ní ẹ̀jẹ̀ ètò bá gbogbo májẹ̀mú bá rẹ̀ tí kò sí májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́, ètí ṣe ìrúbọ àti ètùtù kan tí kò tún ṣètò àti ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni òun ni mò ń sọ nípa rẹ̀. Ọlọ́run ayẹyẹ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, àì ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù. Àní ní ojoojúmọ́ lèmi ó ti mọ̀ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ yẹn. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà sọ mi di mọ́ pátá ní gbogbo ẹ̀yà kí n di mọ́ pátá tó wá tó fi lọ́rùn, àì kí n di mọ́ pátá tó wá tó fi lọ́rùn. Ẹ̀yà gbogbo tó ń jẹ́ àkọsílẹ̀ gbogbo rí àdúrà gbogbo èyí tá a kọ nípa mi, èyí tá a kọ àbí tá a tó lè mọ́ kọ́ nípa ẹ̀yà kó di píparẹ́ báyìí, àì kó di píparẹ́ báyìí, àti ibi tá a kọ́ sí àti ohun tá a kọ́ ni àti wọ́n ti kọ́ àti ibi tá a fi kọ́ àti etí bẹ́ẹ̀ àti tàbí lọ́wọ́ ẹ̀, àì gbogbo kó di pátá ní orúkọ Jésù Kristi. Àní kéde àwọn gbogbo tí ṣiṣẹ́ àṣepáyà àwọn kàlẹ́ àdìbẹ̀rẹ̀ kó àwọn òkùnkùn ni ègún ẹ̀pà àti májèmó gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá àti tẹ́lẹ̀ ìjọba àti ẹ̀ríkèrèkèrè gbogbo pátá àìláì àti láì àìkú tó mọ di òkú bó ṣe jòkó, àìkú tó mọ di alágbára bó ṣe alágbára, àìkú tó mọ di àtìpa bó ṣe jọ àtìpa lọ, àìtó tó mọ gbé láyà kan gbogbo ìdáfọ̀ láti lè rora àì láti lè dojú kọ iná àì tó kó láti rán pàdé rẹ kan àì lébi ti jòmìnira mi sí dájú àti ojúlówó àtàwọn ọmọ àti ogbó ẹ̀rọ Jésù Kristi rẹ oní àì láti mọ̀ tó bá dàpọ̀ láti lura mọ́ àì láti jọmìnira bí okó ogun ṣe mẹ́rin mọ́ agbára kó tó kọ bàtà kí wọ́n jẹ́ ọlọ́run àgbà pátá àti láìláì yóò orúkọ tí Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lẹ́jẹ̀ Jésù bàbá túbọ̀ ṣe fún àti wà lọ́sẹ̀ tí wàá bá tóbi jọ́ lọ́rùn ni àní tí bá ti kúkú àwọn pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan gbogbo tó wà ní ayé mi tí ò fòkò àti tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ni àní gbogbo tí ò fòkò fún ọ̀run ayé mi ṣe òyà kó di fífà tó gbogbo ti gbogbo òyà fà tó gbogbo ti gbogbo òyà fọ̀dà tó gbogbo ti gbogbo àìkọ́ bẹ̀ ṣe kú eruku kọ́ adé bóyá ọkọ̀ ẹ̀kọ́ ní ayé mi ṣe ayé mi kò di mọ́ pàtàkì wá tó fi jọ́ lọ́rùn rẹ̀ àyè kò di mọ́ pàtàkì wá tó fi jọ́ àní gbogbo ọjọ́ ayé mi yá kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere àní fún ògo àti ìlógo rẹ̀ àní fún ènìyàn gbogbo àní fún àwùjọ gbogbo àní fún agbègbè gbogbo àní fún orílẹ̀ gbogbo àní fún àdúgbò àní fún àgbáyé kiri lápapọ̀ ní pátá ìjọba olùkọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ gbọ́n lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù bàbá ṣe tó wá bó tóbi jọ́ lọ́rùn rẹ̀ ayé mi kò di mọ́ pátá tí wá tóbi jọ́ lọ́rùn rẹ̀ àní orúkọ Jésù Kristi. Ìtútà àti wá tó wọ́n dá mi láre jíjà tẹ́wọ́n kí n mọ̀ jẹ́ ìdáláre àti tẹ́wọ́n kí n mọ̀ ìdáláre gbà níwájú ènìyàn gbogbo ní gbogbo tí wàá ṣe ní gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ní ogun pátá. Bàbá àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún àìní ẹ̀jẹ̀ Jésù bàbá ṣíbi tí wọ́n wá tóbi jọ́ lọ́rùn rẹ̀ àní àánú rẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀ ojú rẹ̀ ìrànlọ́wọ́ àtàtìlẹ̀ àtọ̀nà rẹ̀ àti tí ènìyàn gbogbo pátápátá ní gbogbo ẹ̀gbẹ́ ẹ̀yà kí túbọ̀ ní àbòsí gbà lọ, ẹ̀yà kí túbọ̀ ní àbòsí gbà lọ, ẹ̀yà kí túbọ̀ ní àbòsí gbà lọ. Ayé kó túbọ̀ túbọ̀ gbọ́dọ̀ ògùn nígbà mọ́lẹ̀ àní ṣe mọ́tò rẹ̀ àìkébò túbọ̀ tá bó ṣe kí túbọ̀ lè bó ṣe kẹ́rẹ́ kà lọ àìkí túbọ̀ bó ṣe lọ àìlẹ̀ kórè kó tó àṣìkò ṣe fún lọ kó gbogbo kó túbọ̀ jẹ́ bó ṣe tẹ̀lé ayé mi sọ àìní àti gbogbo àìní èrè ayé mi kó túbọ̀ pọ̀ sí kó ogun lọ àìní ọ̀rọ̀ àti òkèèrè túbọ̀ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Olùwà adárí bó ṣe aṣọ ìdìbò fún bàbá àti ìdìbò àti ẹ̀gbọ́n fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọn méjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi látúbọ̀ túmọ̀ mú iná ẹ̀mí àtàgbàdà ìjònú ayé mi ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Bóyá kí èmi kí mọ́ lè mọ ṣohunkóhun kan nípa tara àbí kí èmi kí mọ́ lè jẹ́ onígbàgbọ́ ẹnu tí kì í ṣe onígbàgbọ́ tòótọ́, ẹni tó jẹ́wọ́ gbàgbọ́ tó sì gbàgbọ́ nínú ẹ̀tàn, ṣùgbọ́n kí n jẹ́ ẹni tó gbàgbọ́ nínú òtítọ́ àti lódodo, kí oúnjẹ ìyè rẹ bóyá kó lè mọ lápá nínú ayé mi, kí ikú àtàjì rẹ kó lè mọ lápá nínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà bàbá ní ọ̀tún wá pọ̀ tóbi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àní agbára iná ẹ̀mí rẹ ò tó kan wá pọ̀ tóbi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Èyí iná ẹ̀mí àtàgbára ayé mi kò jò tó wá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi dájú àti wá lọ wá pọ̀ mú òjò tí gbàgbà àti àṣetàṣe àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà bàbá ọmọ ẹ̀mí mímọ́ òru ògo tó ní gbogbo àti ojú ìbọn bẹ̀rù ni ọ̀yà àìkéwò tó lọ pọ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀dá àti wá lọ àìní ní òtútù àti lòdòdó òru àìkéwò tó lọ jẹ́wọ́ gbàgbọ́ mi lóòótọ́ àìkéwò tó lọ gbẹ́kẹ̀ bó ti gbẹ́kẹ̀ àìkéwò tó lọ gbàgbọ́ ní ọ̀bọ̀já lọ àìkéwò tó lọ Máa ṣe ẹ̀mí mọ́ kémi lè máa ní ipá àti agbára kankan láti lè ṣe ohunkóhun kan nípa ìtara, àbí láti máa sọ̀rọ̀ nípa ìtara, àbí láti máa rò nípa ìtara. Bàbá, tó iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, ẹ̀yà púpọ̀ tó mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ̀ láti mọ̀ múra agbára jùlọ ẹ̀bùn ṣùgbọ́n lọ àìnígbàgbọ́ lọ́dọ̀ gbogbo oúnjẹ ìyè tí ṣe tọrọ ìdájẹ́ ti sẹ́ra rẹ̀ ni ẹ̀yà àìkú tó lè mọ kí tó lè mọ jẹ bó ṣe jẹ tàbí lọ, àìkú tó mọ rí ẹ bó ṣe jẹ tàbí lọ, àìní ìyá nígbà wáyé kó lè mọ jẹ́ tó nígbà gbogbo lọ́dọ̀ gbogbo. Ẹ̀yà tó iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, ẹ̀yà tó mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí àtàgbà inú ayé mi ò tó. Túbọ̀ tún iná ẹ̀mí àtàgbà ìdánú ayé mi ní gbogbo ọ̀nà. Ìyá kí èmi ò tún mọ pọ̀ sí ní agbára nínú rẹ̀, láti mọ gbà ọ́ gbọ́, láti mọ gbẹ́kẹ̀lé rẹ̀, láti mọ rìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Ìjẹ́ pé láì àti láì kò ní sú mi láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, nínú ìlànà rẹ̀, nínú òtítọ́ àti òdodo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí tó ju tàtẹ̀wá lọ mo béèrè fún o. Olúwa túbọ̀ gbé wọ̀ mí ju àtẹ̀wá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àìní ju tàtẹ̀wá lọ. Ayé àtúbọ̀ dá sí ayé mi tàtẹ̀wá lọ. Àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ àti gbogbo tó fi jẹ́, àtúbọ̀ mú kí iná ẹ̀mí àtàgbára ayé mi kó tó àmọ̀ jù tó agbára àti bó ṣe ń jò lọ. Jésù rẹ̀ àtúbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára jò lọ ẹ̀mí tàtẹ̀wá bó ṣe jò lọ. Ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àìkébọ̀ tó àmọ̀ pọ̀ sí tàtẹ̀wá ní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Àì láti mọ pàgùn fún ẹ mọ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, láti mọ rìn nínú ìlànà rẹ̀, àti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo rẹ̀, àì láti mọ kí wọ́n sì kó òdo kó ṣe tìfẹ́ láì fẹ́ la. Bàbá, àì kí oúnjẹ ìyè àti ẹran ara rẹ̀ lọ, àì orúkọ Jésù Kristi, àì kó tó mọ ní apá ní àgbèsè ní apá lọ, àì kí mo tó mọ ní jẹ́ àti wá lórúkọ Jésù Kristi, àì nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àì kí mo tó lè jẹ́ ní tó lè jẹ́ ìrẹ́jẹ nígbà gbogbo, àì jẹ́ kí mo pọ̀ ní agbára ẹ̀kọ́ tó agbára ọ̀yà tún lẹ́yìn àtàwọn ẹ̀dá ayé mi, àbọ̀ mú iná ìmọ̀ àtàwọn ìjòlú ayé mi tó bá tó fi jọ́ àti wá lọ, àbọ̀ mú iná ìmọ̀ àtàwọn ìjòlú ayé tó bá tó fi jọ́ lọ, àbọ̀ mú iná ìmọ̀ àtàwọn ìjòlú ayé tó bá tó fi jọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń tẹnu mọ́, iná ẹ̀mí àtàgbára inú ayé mi ò tó. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dánú ayé mi. Túbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi láì kì yóò ṣe ohun tí yóò mú kó sú mi, kì yóò ṣe ohun tí yóò mú kó rẹ̀ mí láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú ìlànà, nínú ìtọ́ni rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run alààyè. Ìjẹ́ pé ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ mi. Oúnjẹ ìyè yẹn, ẹran ara rẹ̀ yẹn, Jésù Kristi, èmi ó sì mọ ìyẹn nígbà gbogbo. Ìjẹ́ pé ìyè àìnípẹ̀kun èmi ò ní kò ní sọnù mọ́ mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Ọ̀yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Agbára àti iná ẹ̀mí mo béèrè fún ayérayé mi. Ọ̀yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àtúbọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí rẹ̀. Àtúbọ̀ gbé mi lópin agbára àti iná ẹ̀mí rẹ̀. Àtúbọ̀ sọ mi sí agbára lórí àti wà lọ. Ní orúkọ Jésù Kristi rẹ̀. Bàbá, àìní júdà àti wà lọ. Àìkí tó wá já agbára nínú rẹ̀. Àì láti mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú òfin, láti mọ pàlànà rẹ̀ mọ́, láti mọ jó tó àti nínú rẹ̀ nígbà gbogbo. Àì láti lè gba ọgbọ́n ju bó ṣe gbà wọ́n lọ. Láti lè gbẹ́kẹ̀lé bó ṣe gbẹ́kẹ̀lé lọ. Àì jẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan. Àì tó lè jẹ́ ìdíwọ́ àbí ìdíwọ́ àbẹ́ta àbí ìdíwọ́ fún mi. Àì láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, láti mọ pọ̀ òfin rẹ̀ mọ́, àì láti mọ ìlànà rẹ̀. Ìyẹn pé àì oúnjẹ ìyè tí ọ̀run rẹ̀, Jésù Kristi ṣe àì nígbà gbogbo, àì ní gbogbo ọ̀run jẹ, ìyè àìnípẹ̀kun ni àìkò ní bọ́ sọmi lọ́wọ́, àì ní èmi jẹ́ ìtànú kẹyìn. Ẹ̀yà túbọ̀ tún lẹ́yìn àtàgbàdà sọ ayé mi, àtúbọ̀ tún lẹ́yìn àtàgbàdà sọ ayé mi, àtúbọ̀ tún mi kí fún agbára sẹ́yìn mọ́ rẹ̀. Ìyẹn pé ẹran ara kan ò ní nápà ti lè sì mí lọ́nà, àì èmi ò ní nápà lè ṣe okòwò kan nípa ìṣẹ̀fẹ́ dára, àbí kò ṣe pé nípa ìfẹ́ àti àṣẹ ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú nápà láti lè mọ nípo ń sára, àbí kò ṣe nípo ti ṣe fẹ́ nìkan ní gbogbo ọjọ́ ayé mi. Ìyẹn pé àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, àì kì yóò so ohun tó lè dá àbúrò, àbí tó lè ní mi lára, àbí tó lè dé mi lọ́nà, àbí tó lè takò mi, tó lè mú kó sún ẹ̀kọ́ rẹ̀ mi, àì láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, àìní àná rẹ̀, láti mọ pé òfin àti àṣẹ rẹ̀ mọ́. Bàbá, tún lẹ́yìn àtàgbàdà sọ ayé mi, ẹ̀yà kún fún agbára rẹ̀, ìdí ẹ̀mí àtàgbàdà tó ọmọ mú ju pátápátá sọ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ju tàtẹ̀yìnwá lọ nínú ìrìnàjò ayé mi lójoojúmọ́, gbígbòòrò, èmi ó tún mọ gbòòrò sí bó ṣe gbòòrò lọ, èmi ó tún mọ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, èmi ó tún mọ lágbára sí bó ṣe lágbára, èmi ó tún mọ tayọ bó ṣe tayọ, èmi ó tún mọ ṣe rere bó ṣe lọ, nínú ògo tó ga, nínú oore ayọ̀ tó ga jùlọ, nínú àwọn àṣeyọrí tó ga tó lè gbé, nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, ó yá túbọ̀ gbé wọ̀ mí láti wá lọ. Àìní ẹ̀mí àtàgbára túbọ̀ tún wọn dá sọ ìjà tó wá lọ. Àtọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjòlú ayé mi ti gbọ́ apá tóbi tó ìjà tó wá lọ sẹ́. Lórúkọ Jésù Kristi. Ọ̀yà gbígbòòrò rẹ̀ kébè tó mọ gbòòrò. Àìgbígbìlẹ̀ kébè tó mọ gbilẹ̀. Àìtayọ kébè tó mọ tayọ. Ìlékè kébè tó mọ lékè. Àìníṣàṣọ kébè tó mọ ṣàṣeyọrí. Àìkébè tó mọ pọ̀ ní okun àtàgbára tó wá lọ. Àìnínú ògo tó ga tó lórí tó lórí jọ. Àìnínú àṣeyọrí tó ga tó gbòòrò tó lórí jọ. Àìnínú ìbùkún tó ga tó lórí tó lẹ́gbẹ́ tó lórí tó gbòòrò jọ. Lórúkọ Jésù ní gbogbo náà. Àìkébè tó mọ jẹ́ orí mo ti rí akébè tó lọ. Àìlẹ́kọ́ bá ṣe sí owó wọn Jésù dàbí yóò tẹ̀lé mi. Bàbá àìtún lẹ́ẹ̀mẹ́ta gbẹ́dá sọ ayé mi sẹ́. Ẹ̀yà tún lẹ́ẹ̀mẹ́ta gbẹ́dá sọ ayé mi. Àìkọ́ kébè tó amọ̀lẹ́ kébè tó kí máa gbò ní ògo ìbùkún àti bí àìgbò ti bọ̀ lọ. Kó gbòòrò tí mo jẹ́ bó jẹ́ tó ayé mi. Ẹ̀yin ayọ̀ mi kó tó àpòjù bọ̀ ti wá lọ. Pẹ̀lú ògo tó ga tó lè bẹ́ tó lójú wọn sẹ́. Bàbá àìtún lẹ́ẹ̀mẹ́ta gbẹ́dá sọ ayé mi. Ìdẹ́ mẹ́ta wà ní mo bí atún dá sọ ayé mi. Ẹ̀yà tún lẹ́ẹ̀mẹ́ta gbẹ́dá sọ ayé mi gbogbo àti òfin jọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, láìsí rẹ, èmi kò lágbára kankan o. Láìsí rẹ, èmi kò lè dá kankan ṣe o. Ẹnu mi tó mú pepepepepe tí ń ṣe papapapapapapa, ọlá rẹ ni o. Olúwa, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi ṣe. Nínú rẹ túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àtàrà jónirun. Túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àtàrà jónirun, láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, láti mọ jóru jẹ́rú jẹ́rú. Èké tó bá kọlù àbí ohunkóhun kan ṣe tèmi, àìkọ́ mo fọ́ tútù láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún sẹ́. Olúwa túbọ̀ gbé wọ̀ mí ju àti wá lọ. Àní agbára àti ẹ̀mọ́ rẹ̀ ò tó, àtúbọ̀ tóbi kì í fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jò tó. Àtúbọ̀ tún iná ẹ̀mí àtàgbára àti ayé mi sẹ́. Àtúbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó lè tó lójú wọn lójú lọ lórúkọ Jésù Kristi. Nítorí pé kíni, àní láìsí rẹ̀ èmi kò lágbára kankan. Àní láìsí rẹ̀ kò sí ohun tí mo lè dá ṣiṣẹ́. Ẹnu mi tó mú pepepepepepe ni, àní ẹnu mi tó mú papapapapa ni, àní tó pé wọ́n ní o, àní tó pé wọ́n wà pẹ̀lú mi ni, nítorí pé wọ́n jẹ́ agbára fún mi ni, nítorí pé wọ́n jẹ́ àtìlẹ́yìn fún mi ni mo ti ń tẹ̀lé mọ́ bàbá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà túbọ̀ tó mi kì í fún agbára, àtúbọ̀ tó ní ẹ̀mí àtàwọn dáadáa ayé mi, àtúbọ̀ mú ní ẹ̀mí ìjọba ẹ̀ tí wọ́n á tóbi jọ lọ́rùn yẹn. Orí nínú ẹ̀ sọ mi di àpáta jìgbòlò pàpàtà, àyè sọ mi di ní àtàjọ pàpàtà, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lúlú, àyè láti mọ jòrò jòrò. Èké tó bá kọlù ẹ̀ kọ́ mọ fọ́tún láti ní àṣẹ kan, èké tó bá kọlù kó ṣe kan, ó kọ́ ṣe tèmi, akọ́ mọ fọ́tún láti ní àṣẹ kankan. Bàbá, àìnú ẹ̀ sọ mi di àpáta jìgbòlù, àìnú ẹ̀ sọ mi di àtàjọ lọ́nà, àìnú ẹ̀ sọ mi di àpáta jìgbòlù, àìnú ẹ̀ sọ mi di àjọ lọ́nà. Olúwa, àìní orúkọ Jésù wọn sí, àìní láti mọ kọlù, àìní láti mọ lọ̀lúlú, láti mọ jòrò jòrò, àní ohunkóhun abẹ́rẹ́ yóò tó bá kọlù àbí orúkọ ṣe mi fún mi, àìkọ́ mọ fọ́tún láti ní àṣẹ kan. Nítorí pé láì ṣe mi kò ní agbára, mi kò ní bẹ̀rẹ̀, mi kò ní ètí kankan. Àìní wọ ní agbára àti ìrètí mi àti gbogbo ìgbẹ́kẹ̀lé mi pátá. Olúwa, tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe. Àpọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ agbára ìjọba ayé mi ju bó ṣe ń jò lọ́dà àti wá lọ́sẹ̀. Olúwa, sọ mi dá pátá, gbóná ìjà pátá, tóbi ní àtàjù rẹ̀ pátá, láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jò tó tó àìjẹ́ ìgbà kọlù àkọ́ fọ́tún láti àṣẹ kankan. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èèmọ̀ bóyá wọ́n ní agbára mìíràn àbí òmíràn tó gbẹ́kẹ̀lé tó ń ṣe agbára rẹ o, ṣùgbọ́n ní tèmi, lẹ́yìn Ọlọ́run yìí, èmi ò ní kankan o. Ẹbí, ará, bàbá, ìyá kò sí, Ọlọ́run nìkan ni. So ló jẹ́ kébì kí n fi tara gbà. Mo sì sọ pé wọ́n náà fi tara gbà táyì pé bákan náà bá la bá yọ rí, ṣùgbọ́n tá a bá ti ṣe bákan náà, wọ́n mọ̀ gbà fèmí fọkànbalẹ̀. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe tí ì bá ṣí ìwọ pẹ̀lú mi, ta ni èmi? Kí ni mo já mọ́? Kí ni mo lè ṣe? Kò sí. Ya túbọ̀ tún nẹ́mi mímọ́ àtàgbàdà sínú ayé mi ju tàtí wá lọ. Wàá pọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Wàá pọ̀ tún mi kì í fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Yá nínú ẹ̀ sọ mi di ẹ̀rù àti jìjìjì ní apáta tí gbogbo ti sẹ̀ gbogbo mi, tí gbogbo ti ṣe jìnnìjìnnì gbogbo mi. Ìjọ pé kí ni? Kì yóò ṣe agbára bí ìjọba bí gbèmọ̀ náà níbi yóò kó òkun àbí òjòkun wọn pọ̀ tó tí bá gbé gbèsè kí gbèsè kan níbi nípa tèmi, àní wọ́n mọ parun sínú mọ̀ àti ìtara gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àwọn ò mú ẹ̀jẹ̀ wọn ní àmúyó, wọ́n sì jẹra wọn ní àjẹrun. Ìyẹn pé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe nínú ayé àwọn ẹni bẹ́ẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìláìsí rẹ, àìlèmi ọjà mọ́ kankan, àìláìsí rẹ mi kò ní agbára kankan. Ìwọ ló wà pẹ̀lú mi tẹ́mi fi já lágbára, àìwọ wà pẹ̀lú mi àìtẹ́mi fi lè yan fada. Bàbá, àìní mi mímọ́ àtàgbà inú ayé mi, ẹ̀yà túbọ̀ tún dájọ́ tẹ̀ wá lọ. Agbára rẹ inú ayé mi, àtúbọ̀ tún fi gbé wọn mi tàti wá lọ. Ìní mi mọ́ àtàgbà ẹ̀yà túbọ̀ tún wọn dájọ́ àti wá lọ. Àyà túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó fi jọ́ lọ àti wá lọ. Àtúbọ̀ mú òjò tó gbọ́ agbára tó fi jọ́ àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, àìní rẹ sọ mi di ẹ̀rù náà, àìní rẹ sọ mi di jìnnà náà, ètí ń gbé ẹ̀rù Gbogbo àti ìjìnlẹ̀ ní gbogbo mi. Nítorí pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti ìjìnlẹ̀ tí ó gbogbo ti ẹ̀rù gbogbo mi. Àìní rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, àìní sọ mi di ìjì ńlá. Bàbá, àìní orúkọ Jésù láti mọ gbogbo ti ẹ̀rù gbogbo àti ìjìnlẹ̀ gbogbo mi. Ǹjẹ́ pé àìláyà àti àìní kì yóò ṣe àbí orúkọ àbí agbára kan àti ó tún lè jẹ́ yọlá àbí ìdá fún mi mọ́. Èyíkéyìí tó bá dánwò iṣẹ́ àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ni. Ní pé àmúyọ́ bí ọtí wà jù náà, ìwọ́n mọ̀ jẹ́ àmọ́ sì mọ̀ jẹ́ ẹran. Àìní ó bẹ̀ yóò sì mọ̀ ṣe mọ́ wọn lára. Àìní yóò sì mọ̀ wá sì mọ̀ ṣe lára wọn. Àìjẹ́ pé wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ wọn ní àmúyọ́ bí ọtí wà jù náà. Àìní wọ́n sì mọ̀ jẹ́ ní àjẹ ọ̀rọ̀. Bàbá tún ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. Ní àbọ̀ mú ní ẹ̀mí àtàgbàdà jùlọ ẹ̀mí àtàgbàdà. Àìní ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjì ńlá. Ìjẹ́ pé àìní kì yóò ṣẹ́ ní àgbàgbà àbíjọba abẹ́rẹ́ orúkọ yẹn. Àti ó ti mọ̀ jẹ́ ìrora àbíjà fún mi. Èyíkéyìí tó bá dánwò sẹ́ àmúyọ́ bí ọtí wà jùlọ. Àní àjọ ní àní wọ́n mọ̀ jẹra wọn tí wọ́n mọ̀ jẹra wọn ní àmúyọ́. Olúwa tún ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. Àìsọ mi jẹ́ ìlú àní sọ mi jẹ́ ìjẹ́ bàbá tó jọ lọ́run náà. Olúwa fi ọ̀rọ̀ kó wá sí ìṣúná ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi àti ìpín mi àti nípa gbogbo. Ọ̀yá, láì kù síbi kankan, kó di gbígbà fún mi tẹ̀létẹ̀lé. Gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò gbogbo, kó gbiná dànù pátápátá yányán. Tọ̀nà jíjìn àti tìtòsí ni tẹni mímọ̀ àti ní àmọ́ ni àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Ọ̀yá pọ̀ gbé wọ̀ mí ju tí àti wá lọ. Àtúbọ̀ tún gbé wọ̀ mí ju tí àti tí wà nínú àti lọ. Ìdẹ́ ìgbà àtàgbára àyíwá pọ̀ tún wọn dá kún tí ìtọ́jú wà ní àyè àti wá lọ. Wá pọ̀ mú ọjọ́ ìpara agbára pẹ̀lú aṣojú àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àgbò tí ṣe ìpè mi, àgbò tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù, akọ́bẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé báyìí. Akọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé. Akọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé. Akọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé. Ní orúkọ Jésù, láì kú ọyọ kan sẹ́yìn. Akọ́bẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé. Akọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé. Àìrínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbàtura, àkóso mọ̀jú yóò fún mi. Ẹ̀yà àìrí gbogbo tí ṣe ìdíwọ́, àìgbó tí ẹ̀gbó tí àtakò, àìgbó tí agbára ìdúró ní gbogbo, ẹ̀yà kò gbiná náà bàbá tó gbogbo, àìgbó tí ṣe ìdíwọ́ ló bá jẹ́ ìjọba àbíjà àtakò, ẹ̀yà kò gbiná bàbá tó lórúkọ Jésù Kristi. Àìrí tó pé ìdí èyí ni Jésù Kristi wá sáyé, àìrí tí wọ́n fi wọn Bíbélì kọ̀sọ́ láti ṣe Olúwa àti gbogbo aráyé rẹ̀. Olúwa, àìgbó tó ló bá jẹ́ ìdíwọ́ àtakò, ìgbìmọ̀ àti ìjọ àti ìdè ìdọ́pàdà gbogbo, ẹ̀yà kò gbiná náà báyìí. Ẹ̀yà àìní àìkú ọyọ kọ́, ẹ̀yà tó ẹ̀mí àtàwọn aṣọ ayé mi sẹ, gbogbo tí ṣògo mi, ẹ̀yà pátá àìgbó ẹ̀kọ́ tí bàbá tẹ̀lé tẹ̀lé, ẹ̀yà kò sí mi gan, àìgbó tí ṣògo mi, àìtẹ́ mọ́ta àwọn ọ̀rẹ́ sàjọ ẹ̀kọ́ tí wọ́n lò, gbogbo ẹ̀kọ́ tí bàbá tẹ̀lé tẹ̀lé, wọ́n bá tó jọ lọ́nu, àìkú ògo yóò tún mọ̀ jẹ́ bó ti jẹ́ nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbogbo, àkóso mọ̀ jílò fún nípa agbára àṣẹ rẹ, pẹ̀lú àwọn àṣẹ kọ́ mọ̀ jílò fún mi, àìkú tó mọ̀ jàǹfààní, kó ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀kọ́ bá dájú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà. Ọlọ́run, tún wọn dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Wàá túbọ̀ mọ́ mú wọn jù tí gbogbo agbára tó fi jọ́nà lọ́pọ̀lọpọ̀, ìtí kò sí ròyìn, tí kò sí wòtọ̀, tí kò sí kàtà, tí kò sí wọn. Ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ nígbà gbogbo. Ìkórè ayọ̀ ìtọ́fọ̀rọ̀ bùkún ògo láti wà tóbi rẹ, ànító, àníṣẹ́kù, àníàkùn ọ̀sẹ̀, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di kó fún ti gbogbo agbára tó fi jọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìní mo bèrè fún àkọ̀tun, ọ̀yá túbọ̀ tún wọn dá sọ ètò agbára tó fi jọ́nà. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, àìní mo bèrè fún àkọ̀tun, ọ̀yá túbọ̀ tún wọn kì í ṣúra, ọ̀yá túbọ̀ gbé wọn wò ní ojú àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ìkórè ayọ̀ tí ọ̀rẹ́ bẹ́ẹ̀ tó lójú wọn, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, àìní tó àìṣèpàdé ọkùnrin àṣẹ tó bẹ̀ jáde kò ní sí láti gbàṣẹ. Olúwa, àìní owó àkọ́bẹ̀ sí kó fún mi. Ìkórè ayọ̀ tẹ́ bẹ́ àìní tó bẹ̀ jáde kò ní sí láti gbàṣẹ, àkọ́bẹ̀ sí kó fún mi. Tí gbogbo agbára tó bẹ̀ bá tún lẹ́ẹ̀mí àtàgbàdà ayé mi, ẹ̀yà kí bẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, àìkí bẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, àìní dí àjọ àṣọ láti ṣọ́kọ́dà kórè àti àkọ́wọ́dà sílẹ̀, àìní tó bẹ̀ jáde kò sí láti gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn, àdéhùn àwọn gbà àwọn ènìyàn, àyíká kiri gbọ́dọ̀ wáyé, àyíwọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yípadà rere, yóò sì mọ̀ kún fún àyà àti dídùn. Ìjẹ́ pé àyè ó sì mọ̀ kún láti mọ̀ wà níwájú rẹ̀, àyè láti mọ̀ rìn níwájú rẹ̀, àyè láti mọ̀ gbé láti mọ̀ yòrò ológo. Bàbá tó dẹ́ ìgbà tàbí aṣọ ayé mi sẹ́, ìyá ní gbogbo ìgbà ìṣèlú kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsípàdé àkọ́dà sílẹ̀, àìkókò yóò sì mọ̀ jẹ́ bàbá bàbá tó lẹ́yìn bàtà wọlé aṣọ ayé mi sẹ́, ìkórè ayọ̀ tó ga tó kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi sẹ́ nípa agbára àtàṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Fi ṣe kíni? Fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ojú ayé mi, kí n di ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú pátá gbogbo. Kí n di akiyọlẹ́nu, akinira, akigbóguntì, akidínàdé, akitakò ní gbogbo ọjọ́ ayé pátá gbogbo, ní gbogbo ọ̀nà.
Ọ̀yá, títayọ kébì kí n mọ tayọ láì mú ìnira kankan dání. Gbogbo tọ́yè nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní agbára rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, àṣẹ rẹ, ire rẹ, àti májẹ̀mú rẹ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa fi dì mí ní àmùrè ayérayé. Àní lápapọ̀ yà fi dì mí ní àmùrè agbára rẹ, àní lápapọ̀ yà fi dì mí ní àmùrè agbára rẹ, lápapọ̀ yà fi dì mí ní àmùrè agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Yá kí n tó máa àríṣà àti gbogbo àwọn ìjọba òkun, àwọn ìkànnì ẹni gbogbo àwọn àwọn ẹni bí ni àní orúkọ àní ní gbogbo ọjọ́ ìbí kí n tó wà àríṣà sẹ àní gbogbo àríbẹ̀rẹ̀ gbogbo àwọn ìkànnì ayọ̀ gbogbo bá gbogbo orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ìbí àìkí jẹ́ àkìyọ lórí àkìní àkìgbógun tì àkìní àkìdẹ́nà àkìtakò àkìpọ́ lójú àkìfọ́ ìfẹ́ iṣẹ́ ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí àyẹ ìjẹ́ iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ẹ̀rí rẹ, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi àti májẹ̀mú rẹ lápò ya fìdí mi ní àmúyẹ agbára rẹ, bàbá mi mọ́ láti mi ní àmúyẹ agbára Ọlọ́run ayérayé. Ọ̀yá, òun gbogbo àjẹmí ọkọ bẹ́ẹ̀ tẹ̀mí lọ́wọ́ àìláti gbogbo àìlè gbogbo báyìí gbogbo àtẹ̀lẹ́ gbogbo lè rí àti májẹ̀mú ọkọ bẹ́ẹ̀ àti ṣe ọkọ bẹ́ẹ̀ ayé mi sẹ àìgbogbo lè àti májẹ̀mú ọkọ bẹ́ẹ̀ sọ ayé mi ní gbogbo ọ̀rọ̀ àkébẹ̀ kiri tàbí kébẹ̀ sílẹ̀ àìkí tó wà sí àti àlè wọ àríwọ àrísà fún àríwá gbogbo nígbà gbogbo àìkíjà kí ó láti dá fún àríwá gbogbo kókò yóò sọ̀rọ̀ jẹ́ jẹ́ tọ̀rọ̀ ayé mi ẹ̀yà tì mí àmì agbára tí wọ́n wá tó pẹ̀lú ẹ̀jẹ̀ àti májẹ̀mú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi bí mi ṣe ń tẹ̀síwájú nínú ayé mi. Ó yá, ó jẹ́ ìyè èyí tí ṣe Jésù Kristi ni, ẹran Jésù Kristi ni. Ó yá, kó túbọ̀ rọrùn fún mi láti máa jẹ kí túbọ̀ rí wọn jẹ bó ṣe rí jẹ lọ. Ayé mi kó túbọ̀ kún fún ìyanu àti ìgbàlà àti gbéga àjọ àti wà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ ní mo béèrè fún. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àyìnbó mi ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé mi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Oya, ayé mi, oya, kó túbọ̀ gba ìgbéga ọ̀tun rere bó ṣe bá lọ. Àyè tẹ̀síwájú kó túbọ̀ jẹ́ báyìí bó ṣe jẹ́ báyìí mi lọ. Àyè ó jẹ́ ìṣe rẹ̀ èyí tí sára Jésù yà kí o túbọ̀ jẹ́ bó ṣe rí jẹ́ lọ. Ayé mi kó túbọ̀ gba àmì bó ṣe lọ. Àyè ìyá ẹ̀yẹ kọ́tà jẹ́ bó ṣe tèmi lọ. Àyè gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìtá kébì kí n mọ tayọ, àìṣeré kébì kí n mọ ṣeré, àìlú àjọ kébì sí làlùyọ, àìpínlẹ̀ kébì sí lẹ́kẹ̀sí, àìní gbogbo ọ̀nà nípa bàtà ṣeré, àìní gbogbo tí àwọn ènìyàn mẹ́jọ kọ́ bẹ́ẹ̀ ṣe pa ní gbogbo Jésù Kristi. Ilẹ̀ ẹ̀kọ́ àìgbogbo yà kó sí mi lẹ́kọ́ yà kó sí mi bàbá, àsúrè sínú ayé mi, ìyá sọ̀rọ̀ nípa sọ ayé mi, ìyá súrè sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàtàgbára sínú ayé mi. Ó yá, ikú rẹ àtàjíǹde rẹ Jésù Kristi kó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi. Ìtòkà sáà ti kọ́ wípé ìwọ kú kí mi má bàa ṣe kú, ìwọ tálíkà kí mi ò lè dọlọ́rọ̀, ìwọ sàṣì kí mi má bàa ṣe ẹ̀sán. Ó yá, kí ikú rẹ àti àjíǹde rẹ ní irúbọ rẹ ní tí ó wá sẹ́yẹ nínú ayé ni kó bẹ̀rẹ̀ sí kópa rere tó ga tó gbọdọ̀ ayé mi. Kí gbogbo tó yẹ kó wà ní ayé mi kó kú rẹ pátá, gbogbo tó yẹ kó wà ní ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé sínú ayé mi. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà ní orúkọ Jésù Kristi. Ya àlè ikú àti ìwàsẹ̀ Jésù Kristi, èròjà àjíǹde rẹ̀ àti ìrúbọ rẹ̀ àti fara ìrúbọ rẹ̀ ya láyé mi, akọ́bẹ̀ sí fọ́ òrèrè ṣe, akọ́bẹ̀ sí tàpá rere ju àṣewá lọ ṣe. Ya àní gbogbo tó yẹ kó wà nínú ayé mi, ya pátápátá, ya kó kó ayé mi, ya kò sí mi kankan. Ya gbogbo tó yẹ kó wà nínú ayé mi, ya kó bẹ̀ sí wọnú ayé mi wá, ya kó bẹ̀ dàpọ̀ mọ́ ayé mi, ayé mi ya kó bẹ̀ sí pọ̀ ní ògo, àní ògo ló láti bẹ̀ sí ní pọ̀, àní ṣe kí bẹ̀ sí ní pọ̀, àìtẹ́ kí bẹ̀ sí ní pọ̀, àní ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ̀ ya kí bẹ̀ sí ní pọ̀, kí bẹ̀ sí ayọ̀ sẹ̀, àní àti mọ̀ sóríire, àní àti mọ̀ rógoro, àní àti mọ̀ tayọ, àti mọ̀ làlùyọ lórúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àní ìwà sẹ́yìn Jésù àti ìpàdé ayé àti ìfẹ́ ayé àti ìfẹ́ ìrúbọ ni ya kó bẹ̀ sí àpàdé ayé mi. Ìtọ́ pé ìwà sẹ́yìn àti ìrúbọ ẹni wípé kí ni àní ó kú kébè má ṣe kó jíà kébè má ṣe jà, ó sẹ̀sẹ̀ kébè má ṣe sẹ́, àní ó tálíkà kébè kébè tó bẹ́ẹ̀ ni, àní ó sẹ̀sẹ̀ kébè kébè má ṣe sàn. Ẹ̀yà àní ikú àti wà lẹ́sìn rẹ̀ ló kó sọ́sẹ̀ akọ́lẹ̀ sí àpàdé ayé mi. Àní gbogbo tó yẹ kó wà ní ayé mi akókò rẹ̀ pátá, àní gbogbo oore tó yẹ kó wà ní ayé mi akọ́lẹ̀ ìjà wọnú ayé mi wá. Ẹ̀yà ní gbogbo àgbo yà kébè sí ní ẹ̀yà tó ga tó lógo jọ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, súre sínú ayé mi látàkókò lọ nípa ikú àti àtàjẹsílẹ̀ àti ìrúbọ Jésù Kristi ní tó ti wá sínú ayé ni. Látàkókò lọ, ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga tó tóbi tó tẹ̀lé pé tó ní òdiwọ̀n.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀, ohun rere tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n ni èyí tí ẹ pé kí ni yóò mú kí orúkọ rẹ kó tó mi gbogbo ayé ju tàtẹ̀yìnwá lọ nípasẹ̀ ti tèmi, gẹ́gẹ́ bí Tóbi Dódó mi ṣe ẹ ọ̀ẹ́ ẹ ọ́n gẹ́gẹ́ bí Tóbi Dódó mi ṣe rí. Bàbá akọ́bẹ̀ ṣe ìrìn ayé mi báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Èkó àti wàṣẹ ìjọba àti àjíǹde àti ìrúbà àti tuntun tó fẹ́ràn àti tuntun ni bàbá àìkọ́ bẹ̀ sí àbá ayé mi. Òyà àìní ògo tí ò ṣe òjẹ́ rẹ̀ rí àìkọ́ bẹ̀ jẹ́ ayé mi, òun tí ò jẹ́ tí ò ṣe bẹ̀ sínú ayé mi sẹ́. Bàbá, àní èrè àìtó ká tó lògùn jọ kọ́ bẹ̀ sí pẹ̀lú ayé mi, èyí jẹ́ pé àìní yóò mi gbogbo àgbáyé àìgẹ́gẹ́ bí tí obìnrin náà mo ṣe ṣe ni ṣe ló kọ Jésù Kristi. Bàbá, àìsí gbogbo àìní ètò àìkọ́ bẹ̀ sí jèrè jẹ́ àìní ìbùkún àìtọ́ ṣe kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́, àìní gbogbo ọ̀nà ìgbéga tó ká tó lògùn jùlọ, àìní àṣẹ tó lògùn jùlọ àkọ́ bẹ̀ ṣe ayé mi, àìní orí àìtó ká tó kọ́ bẹ̀ ṣe ayé mi, ìgbà tó ká kọ́ bẹ̀ ṣe tèmi sẹ́. Olúwa súre sún ayé mi, lásán àtàgbà sún ayé mi, lásán sún ayé mi, lásán àtàgbà sún ayé mi. Àìní ìwàsẹ̀ Jésù àti ìrúbà àti fẹ́rẹ́jẹ́ àti ṣe tuntun tó fẹ́ àìṣe tuntun fún gbàlá rẹ̀ yìí mi. Oya àìkọ́ bẹ̀ sí bí ọ̀pọ̀lọpọ̀ oore ayé mi sẹ́, àìkọ́ bẹ̀ sí bí ọ̀pọ̀lọpọ̀ oore ayé mi, àìní ìgbéga tó lè gbọ́ tó lè tó ga tó lè jọ àìkọ́ bẹ̀ sí tèmi sẹ́, àìní ògùn tẹ̀lé tó àìkọ́ bẹ̀ sí ló fún ẹ pápá ṣe àti tó lè kọ́ bẹ̀ sí fún ẹ pápá ṣe. Ẹ̀yà súre sún ayé mi, lásán àgbà sún ayé mi, ẹ̀yà súre sún ayé mi, sún àtàgbà sún ayé mi sẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, àníṣe èrè rẹ lèmi béèrè fún, súre sínú ayé mi bí mo ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tí mo wọ ọ̀sẹ̀ tuntun mi náà lọ nípa agbára àti àṣẹ rẹ. Ó yá, ìwàsáyé Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀ yà kọ́ bẹ̀rẹ̀ sí mú mi pọ̀, gbilẹ̀, gbòòrò nínú ògo, nínú oríire pátá, gbogbo pátá tó bẹ́ẹ̀ débi pé kí ni àníṣe gbogbo àgbáyé wọ́n mọ̀ pé ìwọ Ọlọ́run alààyè lótìtọ́ àti lódodo, ó sì ń bẹ láàyè, ó sì ṣe bẹbẹ bí ti gbà yẹn, o kò yí padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún, àní àṣẹ rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sùn àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ ni, àní bí mo sì jáde lọ́sẹ̀ tí mo wọ lọ́sẹ̀ tó mìíràn lọ ni, bàbá, ayé mi àkọ́bẹ̀ ti gba ìyípadà rere sẹ́, àní orí ẹ̀kọ́ bẹ̀ sínú ayé mi, ikú àti wàṣẹ Jésù àti àjíǹde rẹ ni àkọ́bẹ̀ ti bí oore inú ayé mi, àní orúkọ Jésù Kristi. Àní àwọn oore tó ka tó lòkò tó lè tó lòkò tó làkàwé, àní òkú tó ka tó tóbi tó lè tó lè àìké òkè bẹ̀ sí gbilẹ̀, àìkọ́ bẹ̀ sí lórí ayé mi, àìké bẹ̀ sí gbòòrò, àìké bẹ̀ sí gbilẹ̀, àìké bẹ̀ sí tayọ, àìké bẹ̀ sí lẹ́kẹ̀sà, àìtẹ́ pé àní gbogbo àgbáyé sẹ̀ àní yóò wà rẹ̀ èyí tí wọ́n sì rẹ̀ pé lóòótọ́ àti lòdò ìwọ Ọlọ́run alààyè wọ́n bẹ́ bí ṣe gbani, òṣìṣẹ́ bẹ́bẹ́ ti gbani, àní òun gbàgbà bí ti gbani, òsì dára rẹ̀ bí ti gbani, okò tí dẹ́kun ṣàgbára rẹ̀, Ọlọ́run sì ní Ọlọ́run sì mọ̀jẹ̀ tẹ́yà ní gbọ̀ngàn. Bàbá, àní orúkọ Jésù Kristi, ìyá súré sínú ayé mi, ìyá sọ̀tà gba sínú ayé mi, àní ìwàsẹ̀ Jésù àti ìrúbà àti yẹ àti àjíǹde rẹ̀ sẹ́ àti pé àṣẹ tuntun rẹ̀, ìyá kọ́bẹ̀ sí àpá ayé mi, àní ní ògo ló nínú orí gbogbo, ìyá kíbẹ̀ sí gbẹ̀ kíbẹ̀ kíbẹ̀ sí lékè sá àgẹ́gẹ́ bí lẹ́yìn àti bá yẹmu rẹ̀ ni olùwà àti yóò sì mú gbogbo àgbáyé ìdìbò ayé fìlẹ̀ mọ̀ pé lóòótọ́ àti lòdò àìbí ti gbani, ìwọ náà sì ṣe bẹ́bẹ́, àní wọ́n sì dábìrà, ìwọ sì jẹ́ agbára rẹ̀, ìwọ sì ṣe ìyanu nínú ìlú ayé àwọn àyànfẹ́. Olùwà tó náà sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, yà súré sọ ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, yà súré sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìre àti àṣẹ agbára Ọlọ́run alààyè sínú ayé mi. Ìwàsáyé Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀ àti ìfẹ́ àìrúbọ sí tuntun ni ọ̀làpàrẹ̀ inú ayé mi. Gbígbòòrò, èmi bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo tí àti wá lọ, títayọ bẹ̀rẹ̀ sí nínú ògo tí àti wá lọ, ògo tẹ́nikẹ́ni òrùlé nínú mi, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn oore tẹ́nikẹ́ni òṣèré nínú mi, èmi bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ àṣọ tẹ́nikẹ́ni òṣèré nínú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ lílékè, mo bẹ̀rẹ̀ sí ní kàtí jórí, mo bẹ̀rẹ̀ sí jórí sá, kì yóò tún sí ẹnikẹ́ni tó tún lè ṣe ìdíwọ́ àbí ìdìnnà àbí ìyọlẹ́nu mọ́. Ẹnikẹ́ni dán wò, àtàntàn ni yóò bá yóò tàntàn yẹn pé kò ní mú jẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gba ìrí Ọlọ́run alààyè, mo gba àṣẹ Ọlọ́run alààyè, àyè ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápára nínú ayé mi. Ikú àti ìwàsẹ̀ Jésù Kristi, àjíǹde àti ìfẹ́ rẹ̀ àti ètùtù tó fẹ́ àṣẹ ètùtù ni ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìyá ó sọ mi dára agbára, àní bí gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní bí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, nílékè mo bẹ̀rẹ̀ sí lékè, jíjí orí mo bẹ̀rẹ̀ sí jí orí, oore gbogbo àní ó bẹ̀rẹ̀ sí jọ̀rọ̀ fún láti ṣe, òun rere gbogbo ó bẹ̀rẹ̀ sí bí fún mi àtàlàfà, èrè gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi àtàlàfà, ògo tẹ́lẹ̀kẹ́ lórí Mo bẹ̀ sí ní rí lò àṣẹjáde kò ṣe náà, mo bẹ̀ sí ní rí ṣe ìgbé kájáde kò rí náà, mo bẹ̀ sí ní ní àní ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí jẹ́ orí níbi gbogbo pátá. Àní àyè mi kì yóò jẹ́ ọ̀rọ̀ mọ́sẹ̀, àní kì yóò sọ nǹkan tí ò nira fún láti ṣe mọ́ ní rere sẹ́. Àní gbogbo títí àwọn ẹ̀tọ́ àti pé àti gbogbo pátápátá, àní ó bẹ̀ sí wọlé tòmí wá láti gúúsù, àríwá, ìlà oòrùn àti gbogbo wà ní kúmẹ́rì àgbẹ̀rẹ̀ ayé. Àbẹ̀sí kọ́ orí ayọ̀ wá fún mi sẹ́, àbẹ̀sí gba orí ayọ̀. Ayé mi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún mọ̀ fún àjẹmọ́ àti nira máa tún ṣiṣẹ́ mọ́ àṣìṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run àrẹ, àní nípa ikú àti àjẹsílẹ̀ tó àti ìjẹ́jẹ́ àtàjẹ́ rẹ̀ àti pé àrùn rúbọ rẹ̀ lórúkọ ti Jésù rẹ̀ sẹ́. Àní kì yóò tún sí ẹ̀rí kẹ́yà agbágbájọba kan àti ó tún lè jẹ́ ìdíwọ́ àbídí àbí àtàwọn fún mi mọ́, àbí ìdíwọ́ àbí ìdílé àbí ìdè kankan mọ́. Ẹ̀kẹ́ tó bá tún tán òun láti sọ pé òun fẹ́ jẹ́ àbídí àbídè fún mi, àní àgbìnrin náà nà, àní àtọ́tọ́ ni yóò tọ́tọ́ sẹ́, àní ó kò ní mo jẹ́ ikú, àní wọn kó láyé, àní àparun tí olú tí olú àkóso ìlú kankan. Bẹ́ẹ̀ ni àní ògo ó sì máa jẹ́ tọ́lọ́run, àní ó sì máa jẹ́ tọ́lọ́run láti ayé ètò pọ̀ lónìí gbogbo ògo àti tó gba gbogbo tó sì ṣe èyẹ ògo ti jẹ́ tọ́lọ́run pátá nípa bá àtàṣọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbà, nítorí pé ìdí èyí láti gbé yín kalẹ̀. Ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ìròyìn ayọ̀ mi. Ọ̀yá, àwọn náà ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni aláìsí ìdíwọ́ àbídìdẹ àbídìdẹ àbídìwọ́ àbídìdẹ kankan fún yín. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Ọ̀yá, àyè ohun gbogbo àyè tó jẹ́ òótọ́ tó ṣe bẹ́ẹ̀, ọ̀yá, ẹ̀bẹ̀ kí wọ́n lé mi lọ báyìí. Àyè iṣẹ́ yìí ni èyí, àyè láti mọ la gbogbo mi kíbi táwọn ẹ̀tọ́ mi wà kọjá. Ọ̀yá, àyè láti mọ kó wọn jọ wá fún mi sẹ́. Ọ̀yá, àyè mọ bá àṣẹ lè wọ̀jẹ́ àbáwò. Ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo mi kíbi táwọn ẹ̀tọ́ àti gbé mi wà. Ọ̀yá, ẹ̀bẹ̀ tí wọ́n àwọn ẹ̀bẹ̀ tí wọ́n ẹ̀bẹ̀ tí làbẹ̀ kọjá báyìí. Àyè láti mọ gbà wọn jọ wá fún mi. Ẹ̀bẹ̀ tí làbẹ̀ kọjá láti mọ gbà wọn jọ wá fún mi. Ẹ̀bẹ̀ tí làbẹ̀ kọjá láti mọ gbà wọn jọ wá fún mi. Láti mọ kọlé mi lọ́wọ́ sẹ́ ní orúkọ Jésù. Àyè nínú àyè àti kó sì mọ jẹ́ òfin pẹ̀lú ẹ̀mí àti àti agbára lọ́wọ́ ara yẹ. Ẹ̀yà ìgbé ẹ̀kọ́ sì mọ jẹ́ tèmi. Ẹ̀yà ayọ̀ mi akótó wà lóògùn ju àti wá lọ. Àyè ìgbé ẹ̀kọ́ sì mọ jẹ́ tọ́lọ́ àti mi lọ. Àyè òkú kó sì mọ jẹ́ tọ́lọ́ ẹ̀bẹ̀ jẹ́ tọ́lọ́ lọ. Àyè àṣẹ ní gbogbo ẹ̀yà gbèrò sẹ́yìn ẹ̀bẹ̀ láti mọ ti àmì fún ẹ. Ẹ̀bẹ̀ kọ́ láti mọ ti àmì fún ẹ. Àyè bàbá mi gbòòrò ìbẹ̀rẹ̀ sí gbòòrò ògùn. Àyè láti mọ lọ́wọ́ aláyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Balógun tó sọ lọ́jọ́ kìíní àná wípé bí a tilẹ̀ ṣí ọ̀run, ọ̀wọ́n kò lè dọ̀pọ̀ ní Samaria. Ní ìjọ́ kejì, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ṣe wí, ọ̀wọ́n di ọ̀pọ̀. Balógun yẹn ó fojú rí, ṣùgbọ́n wọ́n tẹ̀ látẹ̀pa, kò tọ́ wò, kò tẹ̀ dáfà láti fọwọ́ kàn gẹ́gẹ́ bí pé ó sì kíni yọ tọ́ wò. Ta ni èyí náà tẹ́ sọ pé kò sí tọ́jọ́ wípé èrè àjò mi níwájú Ọlọ́run, igbe mi níwájú Ọlọ́run, àní asán ni látàkókò yìí lọ? Mo wí, èmi ò dábàá, mo paláṣẹ ni, èmi ò bí, èmi ò bẹ̀bẹ̀. Gbogbo yín pátápátá, gẹ́gẹ́ bí balógun ọ̀run ọjọ́ kìíní ni tó sọ pé ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samaria bí a ti lè sọ̀rọ̀ nídìí bó ti parun ni tí ó di àtẹ̀pẹ́lẹ́ àti ẹ̀sẹ̀ àwọn ènìyàn, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ó yá, ẹ parun, ẹ di àtẹ̀pẹ́lẹ́ àti ẹ̀sẹ̀ àwọn ènìyàn, ẹ ṣègbè pátá láìkú síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èmi ò bẹ̀bẹ̀, mo parí àṣẹ ni. Àní kèmí ò béèrè, èmi ò kì í sábà, àní mo parí àṣẹ ni sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin yòówù kò wù kẹ́ jẹ, ìjọba yòówù kò wù kẹ́ jẹ, ìgbìmọ̀ yòówù kò wù jẹ, tẹ́ ẹ sọ pé àní gbogbo igbe mi níwájú Ọlọ́run, ìlàkàkà mi níwájú Ọlọ́run, àní ìrìnàjò mi pẹ̀lú Ọlọ́run asán ni. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípasẹ̀ Ọlọ́run, tẹ́ ẹ sọ pé ẹ fílẹ̀ ẹ̀jẹ̀ kọ̀mọ́ kékeré àwò bọ́lá òun yóò gbà ní. Mo wí o, mo tẹnumọ́ ní orúkọ ti Jésù Kristi. Àyíkó pé àṣẹ mi ọ̀dọ́ lábàá, ọ̀yá, ẹ̀ parun lójijì, àti ẹ̀yà àtìlẹ́ àtọ̀dọ̀ yẹn. Balógun tó ní kò sí bí àti ẹ̀ṣọ́ òun nídìí ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samara ni ó fojú rí, àní àtẹ̀pá ni wọ́n tẹ̀pa, kò ní àǹfààní àti lè fọkàn débi pé yóò fẹnu kan. Ìjẹ́ mo pa láṣẹ ní gbogbo ẹ̀jẹ̀ sọ pé kò sí tọ́jọ́, àní kò sí bí mo ṣe ṣe tó, àní kò sí bí mo ṣe ké pọ́lọ́run tó, asán ni yóò mọ̀já ṣe. Èmi ò ní kájú àdúrà. Ó yá, àti ẹ̀yìn àti ilé àtọ̀dọ̀ tí mo agbára ìjọba yẹn gẹ́gẹ́ balógun ọ̀run ṣe rún dànù ni, àní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn ni wọ́n tẹ̀pa ni. Ó yá, àti ìjọba àti ilé, ó yá, ẹ̀jẹ̀ àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, ẹ̀rún dànù, àní ẹ̀ṣọ́ dànù, àní ẹ̀rún dànù, ẹ̀ṣọ́ dànù. Àní ìbínú Ọlọ́run tó mú kí balógun ọ̀run kò di àtẹ̀pa láti ẹ̀sẹ̀ àwọn èèyàn tí ó dàpọ̀ láti lè tọ̀ wò àìfọwọ́kọ̀ owó ìkólọ́ wọn ni. Ẹ̀yà ní orúkọ Jésù, àní ìbínú ẹ̀ oṣù wúlò ìbáyọ, àní ẹ̀rún dànù, ẹ̀ṣọ́ dànù, ẹ̀rún dànù, àti ẹ̀yìn àti ilé àtọ̀dọ̀ tí gbogbo agbára yẹn pátápátá tẹ̀ sọ pé kò sí tọ́jọ́ ègbé mi àti ẹ̀bẹ̀ mi àti àkàmúlẹ̀ àjọ àṣà ni yóò jà sí. Àní kò ní rí àṣà yẹn, mi ò ní kájọ àdúrà, èmi ò ní ní ẹ̀rí kankan. Ó yá, àní ẹ̀rún ẹ̀ṣọ́ dànù. Ètò Ọlọ́run ló ní gbogbo ògo, ẹ̀yin kọ́ lẹ ní ògo, Ọlọ́run ló ní àṣẹ ìwọlé àṣẹ kankan lórí ayé mi. Ọlọ́run ló dà mí, ẹ̀yin kọ́ lẹ dà mí. Àní ẹ̀ṣọ́ dànù ní orúkọ Jésù Kristi àti ilé àtọ̀dọ̀ tí gbogbo agbára gbogbo. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba, agbára, àṣẹ àti ìwàláyè là ń béèrè fún ní ọ̀tún ní ọ̀tún. Ìjọ tí mo fi túbà gbà àti àṣẹ tí wà láyè rẹ kan ju bó ṣe ń fi hàn lọ, kó ògo yóò sì mọ jẹ́ tẹ̀ pápátá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìrírí rẹ, àṣẹ ọ̀rọ̀ láti ọgbọ́n ṣuṣun ayé wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ la fẹ́ mọ rí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Agbára la fẹ́ ní gbogbo wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ìfarahàn rẹ, ìjọba rẹ àti sómi rẹ la fẹ́ ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, àyè sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, sọ ìjọba rẹ kalẹ̀, àní ní ọ̀tún lójoojúmọ́ àti ọmọ sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní ìsirayé lọ́kàn ẹ̀tọ́ ogun aláàrin ọbẹ̀ sípò aláàrin wa, ẹ̀tọ́ bọ̀ sọ ẹbẹ̀ síra wa, ẹ̀tọ́ bọ̀ sọ àtàbà sọ ẹbẹ̀ síra wa, ẹ̀tọ́ bọ̀ jáde ẹbẹ̀ síra wa, ẹ̀tọ́ bọ̀ jáde wà láìbẹ̀ síra wa, ẹ̀tọ́ bọ̀ fi agbára ọ̀rọ̀ wa ayé ẹni kọ̀ọ̀kan wa, àní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ẹ̀yà kọ́ mọ gba ìpadà rere, àkọ́tún mọ pọ̀ sí ní ògo àti mọ pọ̀ sí ìgbéga, àní àtàwátà òbí àti gbogbo àti ọgbọ́n wa, àní ìtẹ̀síwájú kó tó mọ ti bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa, àní ọ̀tún lójoojúmọ́ ògo tuntun ẹ̀yà kó tó mọ bí ọ̀nà àyè wa kó tà tilẹ̀ wa, àní ìgbéga tó kó tó mọ jẹ́ báyìí kọ́ wa ní ọ̀tún tó àti wa lọ, àní òòrè àyè tó ká tó kó tó mọ jẹ́ tiwa, ẹ̀rí àyè tó ká tó lógo tó lè bọ́ tó tó àkọ́ mọ jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa ní ọ̀tún ní àti wa lọ. Èyí tí a sì ń ké o bàbá, àní ẹ̀tún bọ̀ dá ọmọ bẹ́ẹ̀ mọ́, ẹ̀tún bọ̀ jẹ́ àgbàdo ayé bẹ́ẹ̀, ẹ̀tún bọ̀ fara kọ̀ọ̀dá wa, ìjọba yé, agbára yé, àṣẹ àtìlẹ́yìn mọ́ yín, ẹ̀tún bọ̀ sọ̀rọ̀ ní ọ̀tún ní ọ̀tún ayé wa ní ọ̀tún ní ojoojúmọ́ jà tó wa lọ, kógo yóò sì máa jẹ́ tiyín, ìtẹ̀síwájú kó sì máa jẹ́ bá gbogbo wa ní ọ̀pọ̀ ní gbogbo gbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣepà tó tún ṣe nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo rẹ̀ tó tún ṣe nínú ayé rẹ, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ yìí tí ó tún mú ọ jáde nínú rẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun mẹ́rin láti afẹ́ láti lọ ṣe rere nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yẹ ọlọ́gọ̀, mo sọ wípé ṣe mo mọ rírì àti obìnrin náà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ó fún gbogbo àṣìwá tó tún ṣe ní ayé mi ní ọ̀tún ní ọjọ́ tuntun ní, àní fún gbogbo rẹ̀ àjọṣe yìí, fún gbogbo àṣìwá tó ká tó wòjú ọ̀tún ṣe ní ayé mi, àjẹ́ tí wọ́n dá mi láàrin, àní fún gbogbo òpin tí wọ́n fi sí, àní gbogbo tí yọ láàrin àtàwọn gbogbo rẹ̀ àní ayọ̀ láàrin ayé mi pátá. Ògo ní forúkọ rẹ̀, nítorí pé ìdààmú ayé mi ó dópin, àní ohun tí wàá tì ní rí mọ́. Ògo ní forúkọ rẹ̀. Àní mo gbé ọ̀gá tó pé àní èmi tí lóògùn gbọ́dọ̀ wọlé gbàgbọ́ rẹ̀ mi ó ti mọ̀ tí mo ṣe ní bọ́sùn ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní fún rẹ̀ àjọṣe tuntun mi náà, èyí tó tún mú mi wọ̀ lọ́pọ̀ lágbára àtàṣe rẹ̀ láti lọ rógolo, láti lọ ṣeré, láti lọ tayọ, láti mọ pọ̀ ní gbogbo ó bàbá, láti lọ kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, gbogbo tí àwọn tó àti pé mi láti lọ gba gbogbo ẹ̀ padà pápátá, láti fi gbogbo ìjẹ́pẹ́ láti gbogbo àbí tí mo fọ àti ìfọkàn sí, àní wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ètò padà fún mi, wọ́n bẹ̀rẹ̀ dá ìkúlẹ̀ padà fún mi. Ògo ni forúkọ rẹ̀. Òṣìṣẹ́ bàbá, òṣìṣẹ́ ọmọ mọ́ ìdí forúkọ rẹ̀ tó pé láyé àti láyé àníwọ̀n yóò mọ̀ ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi. Èmi ó sì mọ lékè sá, èmi ó mọ tayọ sá, èmi ó mọ borí sá, èmi ó sì mọ gbilẹ̀ sínú rere wà lọ ìrẹ́pọ̀ yóò mọ̀ wá sí mi àṣọ rẹ̀ yóò sì mọ jẹ́ tèmi, oore mi yóò sì mọ ti fífẹ́ pa àṣẹ rẹ̀, àìnípa ìwà sẹ́yìn Jésù Kristi, èkó àtàjẹ́ rẹ̀ àti ìwà àti tó ti fẹ́ra rẹ̀ ṣe ni. Ògo ni forúkọ rẹ̀, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àti sẹ́yìn mímọ́ yìí tí mo gbórúkọ rẹ̀ òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mo mórè Olúwa, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ tó ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀tún lójoojúmọ́, èyí tó tún ṣàṣepọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí jẹ́ pé ó tún tẹ̀síwájú ní ọ̀tún ju tàtẹ̀wá lọ láti mọ̀ ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo yẹn láti fún ọpẹ́ àti ní fọ́lọ́run Bàbá yẹn, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ yẹn, nítorí pé nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ẹnìkọ̀ọ̀kan wa àtàwátàwà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àti tẹ́ ń wò wá, a mọ̀ gbòòrò nínú ògo, nínú ọlá, nínú àṣírí odò pápátá. Ohun rere kò tó nira, kò tó ṣòro fẹ́nìkan láti ṣe mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ tí ń bọ̀ àti wá wọnú yìí, ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, mo ní ìdánilójú pé kálukú àti bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́, kálukú àti bẹ̀rẹ̀ sí múra. Ìparí ọ̀sẹ̀ tí ń bọ̀ ni lọ bọ́ sí ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká ṣetán láti yìn bàbá yẹn wo yìn tọ́ba ètò máa fẹ́ pé ká mọ̀ wo ta ló yin Ọlọ́run jù. Ẹ pé Dáfídì ló jẹ́ ní tí mo yin Ọlọ́run jù. Wo jẹ́ kí ìyìn rẹ kó ju ti Dáfídì lọ, ìyìn mi kó ju ti Dáfídì lọ, nítorí pé kí ni Ọlọ́run ṣe bẹbẹ, ó sì tún tẹ̀síwájú, ó tún mọ̀ tẹ̀síwájú láyé, kò lè fi èmi àti ẹ sílẹ̀. Yóò gbà gbogbo, yóò gbà gbogbo, yóò tún mọ̀ gbà gbogbo. So Èmi àti ẹ̀yin, gbogbo ohun tí a nílò, agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti ìbùkún Ọlọ́run alààyè ni láti lè yìn nínú ayọ̀ tó ga tóbi jùlọ. Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ní òní, ní ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ lẹ́yìn ọjọ́ yẹn, ẹ̀rí rere wa yóò ti lógo, yóò tún máa pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi.
Àmín.
Òmíràn tó dàbí ẹ̀ náà ní ìjọba Ọlọ́run. Gbọ́, mọ́ sì jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Mọ́ sì fàyè sílẹ̀ fún ohunkóhun kan láti dí ọ lọ́wọ́ láti fi ìjọba ọ̀run ṣe rẹ̀ jẹ. Mọ́ sì gbà fún Sátánì láti fi ohun ayé yìí rú ọ lójú àbí tàn mọ́ kó lè jọba níwájú Ọlọ́run. Sórí gbogbo yòówù kóhun tó lè mọ jẹ́ ṣùgbọ́n tó wà nínú ayé rẹ̀, kò sẹ́ni tó wà ní ayé tí ò ní ṣùgbọ́n tiẹ̀, ọkàn tí kálukú kan yàtọ̀ ni. Wo àwọn tó ń rí lọ́wọ́ yẹn, wọ́n ní ṣùgbọ́n tí wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àmọ́ àwọn pásítọ̀ tí wọ́n ní ìlàkọjá tiwọn náà, àwọn ènìyàn kọ̀ ló mọ kó gbọ́ àbọ̀ alábàá pásítọ̀, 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 aṣọ tí ń wọ̀ tí ń dán tí ń lọ, ẹ̀ wò pé kò ní tiẹ̀ náà ti ń gbọ́. Ẹ jẹ́ kí pásítọ̀ náà kọ́ ráyè náà láti máa gbàdúrà fún ayé ara rẹ̀ náà. Òun náà ní tiẹ̀. So, yẹ pé kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n kan nínú ayé rẹ̀. So, kókó rẹ̀ ni wípé kí ni, má sì jẹ́ ṣùgbọ́n tí ń bẹ, ṣùgbọ́n rẹ̀ yẹn, má jẹ́ kó kó bọ́ láti mọ kùnà ìjọba. Má jẹ́ kí Sátánì kó lo ṣùgbọ́n yẹn láti lè mọ kùnà ìjọba Ọlọ́run. Má kíyèsára ní gbogbo ọ̀nà tó pé Sátánì kò síbi tí ò lè gbà lo àrékérekè àti ẹ̀tàn rẹ̀ láti fi múnà kùnà ìjọba Ọlọ́run. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ohunkóhun tó lè mú wa kùnà ìjọba Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí a tọwọ́ bọ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kó wọlé tọ̀ wá wá.
Àmín.
Gbogbo ọ̀nà yòówù tí Sátánì àti ọmọ ọkọ̀ àti àwọn ibi alẹ́ búburú lè gbà láti lè sọ wá dẹni tí ó kùnà ìjọba Ọlọ́run, iná tó dàpọ̀ mọ́ra, Ọlọ́run fi di gbogbo àwọn ẹ̀pá pátá.
Àmín.
Ògo àti yóò sì mọ jẹ́ tọ́lọ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Oore ọ̀fẹ́, àánú àti ojú rere láti lè fi ìjọba Ọlọ́run ṣe jẹ, àti ìrànlọ́wọ́ Ọlọ́run gangan pàápàá, Ọlọ́run yóò sì yọ̀ǹda fún wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Kò sí ìdádúró fún mi mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa lápapọ̀ àtàwọn tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, apanupọ̀, a sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
A sọ pé ògo yìí fún ẹ, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí ayé la mọ̀ yìn ọ́.
Àmín.
A máa gbórúkọ rẹ ga.
Àmín.
Ògo ni forúkọ rẹ.
Àmín.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣàánú wa ní rere. Ìrìn àjò ìjọba ọ̀run, ó ṣe ní rọrùn fún wa. Ohun gbogbo tí a nílò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere láti lè rin àrè dé ìjọba ọ̀run, ó yọ̀ǹda fún wa pátápátá. Òun gẹ́gẹ́ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún wa. Ó jẹ́ iwájú àtàkẹ́yìn fún wa. Ó jẹ́ olùdarí wa, ó sì jẹ́ olùṣàkóso wa àti olùgbèjẹ wa ní gbogbo ọ̀nà wa láti lè mú wa délé ní àtàlàáfíà, láti lè kí wa káàbọ̀ bọ́ sínú ayé Olúwa rẹ. Bẹ́ẹ̀ ni orí kò ṣe padà, gbogbo ògo sì máa jẹ́ tiẹ̀ títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.
Amen. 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 Amen.